Òun náà lẹ ti gbọ́ lẹ́nu wọn tó fi ń kọrin o, wọ́n ń pa lówe, wọ́n ń pa láṣàmọ̀ àwọn ọmọ dókítà, àwọn dókítà nù. Ìròyìn tá à ń gbọ́ ni wípé wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ wọn gbé o. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti wá túyáyá túyáyá wípé ẹ wá, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ́ ba àwọn lójú jẹ́ rèé, bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ́ fojú àwọn gbolẹ̀ rèé? Lẹ́nujọ́ mẹ́ta yìí níjọba jáde wípé àwọn ò tí ì ní dókítà tó mojú ẹ̀ tó, pé káwọn tó ti wà lókè òkun tán bá lè wálé wá ran àwọn tilé lọ́wọ́ kan wá sin orílẹ̀-èdè bàbá wọn, wípé ìyà ń jẹ àwọn èèyàn lọ́sípítù. Ẹ wá wo ìyà tó ń jẹ àwọn dókítà náà báyìí. Ara wọn ni wọ́n ti gbé lọ yìí o. Wọ́n jí ajínigbé ló gbé wọn, tí wọ́n sì ń pariwo wípé ìjọba gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Mo lérò wípé ẹni tán jí lọ yìí, ìkànnù wọn, mo lérò wípé àlàáfíà ló wà o. Bí Nàìjíríà ṣe ríre o, wọ́n sì ń wá káwọn dókítà padà lé. Ta ní òrèlè tí ó padà lé wá ṣe kíni kíni bí kíni ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀? Ṣùgbọ́n àwo ohun tíjọba ó ṣe ò, bóyá wọ́n rí dókítà ìgbà àtàwọn ará wọn tán jí gbé. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, tòǹdó tòǹdó, tàkúrẹ́ tàkúrẹ́, tógun tógun, tí gbogbo everywhere Nàìjíríà, ti Yorùbá ti Yorùbá, mo fi kí gbogbo ẹ̀yin tiwa káàbọ̀ sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún tàṣálẹ̀. Ìròyìn lérèfé ni ẹ̀lẹ́ rójú mi nínú ìròyìn lérèfé lónìí. Àyà múníkà àyà rest ni kémi náà gbé ìròyìn lérèfé yìí nítorí ká mọ̀ fi sẹ́pà àyà. Lónìí, ọjọ́ 17 nínú oṣù kẹjọ ọdún 2024 náà ni àwọn ìròyìn lérèfé táyà ti pèlò rẹ̀. Lèmi náà fẹ́ sáyàn, mo fẹ́ nà ń bẹ̀ fún yín. Àkọ́kọ́ nú ẹ̀ tá àkọ́kọ́ mẹ́ ẹjọ́, ẹ bá wa pín, ẹ bá wa pín ìròyìn bẹ́ẹ̀ bá ṣe ń wò báyìí tí network àyà ń gbé dọ́dọ̀ yín ní kẹ́ mọ́ bá wa pín o. Ẹ ṣé o, àmọ́ rí yín bá ní wáyé tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Orúkọ Ọlọ́run náà la fi bẹ̀rẹ̀, orúkọ Ọlọ́run náà la fi gbàdúrà fúnra wa. Ó dá o. Ìkíní àkọ́kọ́ nínú ìròyìn lérèfé tòní, ní ẹgbẹ́ Amnesty International ni wọ́n ti fi léde. Wọ́n ní èèyàn 1,000 ni wọ́n tì mọ́lé o lẹ́yìn ìwọ́de ìyàn ebi àti End Bad Governance tó wáyé ní Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n tẹ̀síwájú, wọ́n sọ wípé ẹ̀sìn mọ̀kó gbà tí àjọ Amnesty International bá ti sọ̀rọ̀, àwọn ìjọba Nàìjíríà wọn ìkó là wọn ìfẹ́ gbà. Bẹ́ẹ̀ náà làwọn ọlọ́pàá náà wọn ìfẹ́ gbà. Wọ́n ròyìn iye táwọn ọlọ́pàá pa, ṣùgbọ́n wọ́n ní rárá, wọ́n ní irọ́ ni Amnesty ń pa. Bóyá nísìn tí Amnesty tó ti sọ̀rọ̀ nísìn pé èèyàn 1,000 ló wà látìmọ́lé àwọn ọlọ́pàá, bóyá ẹ rí i pé wọ́n tún jáde. Wọ́n kò là fúnra wọn, eku àtológbò lọ̀rọ̀ wọn. Wọ́n ní àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lágbàáyé Amnesty International ti sọ pé ó lé ní 1,000 ọmọ Nàìjíríà tí ọlọ́pàá fi sí àtìmọ́lé lẹ́yìn tí wọ́n kópa nínú ìfẹ̀hónúhàn ìlú lé ebi ń pa ọmọ Nàìjíríà tó wáyé ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń béèrè pé bó ni àjọ Amnesty International náà ṣe ń rí gbogbo kìíní, pé ṣé satellite wọn náà ló débì, àbí wọ́n láwọn èèyàn tí ń ṣiṣẹ́ fún wọn Nàìjíríà tó fi jẹ́ pé international ní gbéròyìn tí local gan ò tí ì gbé? Ṣùgbọ́n àyà ti bẹ́ sí international tiẹ̀, torí ẹ̀ ló ṣe tètè mú ìròyìn wá fún yín. Wọ́n ní Amnesty International sọ pé inú ọgbà ẹ̀wọ̀n làwọn èèyàn náà wà káàkiri Nàìjíríà, kì í ṣe ẹ̀wọ̀n ẹyọ kan o. Wọ́n ní nínú àtẹ̀jáde kan lójú òpó X wọn ni wọ́n ti fi ìkéde síta. Tí ẹ kò bá gbàgbé, láti ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2024 yìí ní ìfẹ̀hónúhàn náà tó milẹ̀ tìtìtì káàkiri Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ yìí ti wá ké sí ìjọba Nàìjíríà láti tú gbogbo àwọn tí wọ́n tì mọ́lé sílẹ̀ o, nítorí ẹ̀tọ́ aráàlú ni láti fẹ̀hónú hàn lábẹ́ òfin. Mo ti ẹ̀ rántí ìkànnì wọn tán mú lẹ́kọ̀ọ́ tó jẹ́ ara àwọn tí wọ́n ṣe agbátẹrù ìwọ́de yìí, ara àwọn ọ̀gá wọn ní union wọn lẹ́kọ̀ọ́ ń bẹ̀rùn. Wọ́n ní àjọ DSS ló mú àti ìgbọ́ pé wọ́n fi ilẹ̀ o. Ìjọba Nàìjíríà, wọ́n ní ẹ fi àwọn ọmọ ilé, àwọn ọmọ tẹ́ ń ṣèjọba lé lórí, àwọn youth, àwọn ọjọ́ ọ̀la yín lẹ̀ ń kó sẹ́wọ̀n yìí o. Wọ́n ní ká ní àwọn ìjọba àtàtẹ̀yìnwá, wọ́n ti kó ẹ̀yin náà sẹ́wọ̀n nínú àwọn ìwọ́de tó ti wáyé rí. Wọ́n ní ṣé ẹ̀ẹ́dórí oyè ṣẹ́ẹ̀rì bùjẹ́bùdànù nínú ọrọ̀ ajé Nàìjíríà? Ó dẹ̀ jẹ́ àwọn ìròyìn lérèfé mi lọ. Láàárọ̀ ni nínú ìròyìn lérèfé tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́ wípé àwọn Chinese mọ̀ ti ní àwọn ti fọwọ́ sí kí wọ́n fi ìkan nínú àwọn jet mẹ́tẹ̀ẹ̀ta, presidential jet, pé kán fi kan lẹ̀ fún Nàìjíríà, nítorí pé ìjọba Nàìjíríà láwọn nílò ẹ̀, ààrẹ Tinubu fẹ́ lò ó. Ó sì jẹ́ wípé orílẹ̀-èdè France náà ni wọ́n ti máa gbé wá sílé, ibẹ̀ náà máa gbé padà sí, nítorí ààrẹ orílẹ̀-èdè France ní ààrẹ Tinubu fẹ́ rè bálálejò. Wọ́n ní ìpàdé ìbòǹkẹ́lẹ́ tí wọ́n fẹ́ ṣe. Wọ́n wá ń sọ wípé kán release ẹ̀ fáwọn ẹ̀bẹ̀ sí ní iléeṣẹ́ Chinese. Wọ́n ti rè bá kóòtù ń bẹ̀ pé kán release ẹ̀ fún wọn. Wọ́n ń bò jẹ́ pé Inú France náà ń gbé padà bọ̀. Bọ́n bá ṣe yán bí ọkà, àwọn náà tún ṣe kí ni, àwọn tún padà sórí sanction wọn. Nídìí èyí, ń tá a gbọ́ náà ni wípé wọ́n ti release ẹ̀ ẹyọ kan fún wọn tán ṣe rà, ṣùgbọ́n ọ̀rọ̀ wà lórí ẹyọ kan tuntun yẹn o, nítorí nígbà tí wọ́n fẹ́ rà, wọ́n ní akàngbọ́ sétí ni wọ́n bú àwọn ọmọ Nàìjíríà gbọ́ mọ́ wípé wọ́n ti pàpàrà àdúró owó tí wọ́n ná sí lórí. Ṣùgbọ́n tẹ̀mí lérò ní pé tó bá ti sọ wípé àwọn presidential jet pé wọ́n ti ń dàgbà, ẹ mọ́ fi ẹ̀mí president yín wéwu. Ó ní number one for citizen. Ẹ̀mí ò láàárọ̀. Ẹ gbọ́ oríṣiríṣi ìròyìn nípa bàálù lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n ní forceful landing, wọ́n fi agídí wọ́n fi balẹ̀. Ìkan ṣẹlẹ̀ sí Trump, ìkan náà tún ṣẹlẹ̀ lánàá. Ìjẹta ní ti Trump, ìkan tún ṣẹlẹ̀ lánàá. Èmi lérò pé tí bàálù bá ti ń dàgbà báwọn, kán kúkú kán tà á kí wọ́n sì fi rà míì, ṣùgbọ́n wọn tí ìta ti tẹ́lẹ̀ o, torí ara ẹ̀ náà ní méjì tí wọ́n gbà. Ṣùgbọ́n ẹ jẹ́ á tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìkan náà, mínísítà fún foreign affairs, níbi tí wọ́n ti sọ wípé tí wọ́n ti ń kìlọ̀, nítorí wọn mú kékeré, wọn fi ọwọ́ gbẹ̀fẹ́ mú. Wọ́n ń kìlọ̀ fún àwọn ìpínlẹ̀ pátápátá pé gbogbo ìpínlẹ̀ tó bá fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú orílẹ̀-èdè míì, wípé ó di dandan kírú ìpínlẹ̀ náà kan ṣe kíni, kan bun ìjọba àpapọ̀ gbọ́ pé bó lẹ́sẹ̀ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà, pé àìfíní pé ní àfihàn pé hàn tó mú ara oko ń sán bàǹtẹ̀ wọ̀lú, wípé bó lẹ́sẹ̀ kan lọ mọ́ buwọ́lù nǹkan tẹ́ mọ̀, àti pé ẹ wá tún fẹ́ lọ buwọ́lù nǹkan ó tún wá rè jẹ́ àwọn gbẹ̀ntú ẹ̀lẹ̀, àwọn company tí ayé ò mọ̀, pé kí ló dé, pé ẹ mọ́ bà Nàìjíríà lójú jẹ́, ẹ mọ́ fa àrífín tí ọmọ kan wà mọ́ rin odidi orílẹ̀-èdè fín. Ṣùgbọ́n global embarrassment lélẹ̀. Ẹ yá gbọ́rọ̀ lẹ́nu mínísítà yìí.
Yes, the Attorney General and I are working on it, both diplomatically and then from the legal perspective as well, to ensure that this issue is resolved. But you see, again, this is part of the problem when subnational actors like state governments take it upon themselves to go into agreements, go into international arrangements without recourse to the Ministry of Foreign Affairs, without recourse to the federal government, and then when it goes awry, we are left with the problem to deal with. And that is why it's always important that such arrangements should be registered with the mission there, with the embassy, with the Ministry of Foreign Affairs, and with the federal government. This is something that Ogun State, under a different administration, not this governor, entered into that we're not aware of. All we know is that they're going after Nigerian assets. That's why really foreign or international negotiations is not the purview of subnational actors. You should always have those that are experienced in such an area, that have the necessary skills and the necessary training to negotiate these.
Ṣùgbọ́n látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ làwọn ọmọ Nàìjíríà ti ń sọ wípé gómìnà tó tiẹ̀ buwọ́ lu kínní tí wọ́n jọ ṣe ìdókòwò yìí gan da, pé Amósùn ní kí ló sọ ẹ. Amósùn náà ti wá jáde sọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ orí báwọn èèyàn ṣe ń gbé o. Ó nígbà tó ń dórí oyè, òun ṣe dórí oyè ni lòun rí wípé àwọn iléeṣẹ́ Chinese méjì náà bá wá sọ́fíìsì òun pé àwọn ní nípa free zone trade ní ìpínlẹ̀ àwọn, àwọn ní kínní, àwọn làwọn ní right. Làwọn bá wò pé ẹ̀yin méjèèjì lẹ́ni right, kí ló tẹ̀ ń jà? Àwọn tán jẹ́ onílùú gan, tán jẹ́ ọmọ onílẹ̀ aboriginal, àwọn ò fa wàhálà. Kí ló wá dé tẹ̀yìn àtọ̀rìn ìwà tẹ́wàá mọ́ dá wàhálà lẹ̀? Ló ń bá lé àwọn méjèèjì kú pé ó dá àwọn ò fagilé, òun ò fẹ́ mọ èèyàn kankan tó ní wípé kí ìjọba mọ̀ dá iléeṣẹ́ tí ń gbé Nàìjíríà tó fẹ́ dá ojú tì ilẹ̀ tí ó fẹ́ mọ́ lórúkọ ìpínlẹ̀ Ògùn, pé kọ́ mọ̀ dá wọn lóhùn o, wípé wọn lẹ́tọ̀ọ́ sí nǹkan kan, nítorí wípé ìjà gan wà ńlẹ̀ láàrin òun àti iléeṣẹ́ China míì. Iṣẹ́ tí wàá rí wàhálà báyìí pẹ̀lú ẹbuwọ́lù àwọn investment kiri, à ń ṣe kinní kan. Ẹ ti rí i pé China ó rà yín pa ni. A ti kìlọ̀ fún yín, a sọ̀rọ̀ títí títí lórí ọ̀rọ̀ China. China máa mú yín lẹ́rú, wọ́n máa rà yín pa ni, torí àwọn gan ni ìmúlẹ́rú sìn 21 century tó wà lọ́wọ́ wọn báyìí. Bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ kàwé tó, tí Ìbíkúnlé bá sì so òyìnbó, ṣé kò wá mọ implication pé kéèyàn fagilé nǹkan nígbà tó ló bá ń bẹ̀ pé àwọn méjì wá lè claim? At least ìjọba kan tó kó tó débẹ̀, ìjọba tó ti ṣe kó tó débẹ̀, àwọn náà buwọ́lù. Ó ṣe consult pẹ̀lú ìjọba yẹn náà kí wọ́n tó fagilé tó mọ̀ ń pa rẹ̀.
Ẹ wọ ẹja bọ́ọ̀dì sínú oṣù kìíní mi, wọ́n sá ti release jet ẹyọ kan tuntun. A sì tí ìmọ̀ye tán rà, àmọye tí wọ́n ti ná lé lórí, ṣùgbọ́n a gbọ́ pé wọ́n náà ti san 100 million bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tí ẹ sì ń bínú, pàápàá jùlọ Rufai orí Arise TV tó ń bínú pé ṣé àwọn ọmọ Nàìjíríà ti fọwọ́ sí, ọ̀pọ̀lọpọ̀ yín máa ń ṣe mistake kan. Mistake tẹ́ ẹ máa ń ṣe ni wípé ẹ mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà tẹ́ ń pariwo yìí, wọ́n ní representative. Tí ọmọ Nàìjíríà bá láwọn ò fẹ́ nǹkan tó ń pariwo nígboro, àwọn representative wọn nínú AC, àwọn senator àtàwọn House of Rep, tó bá ti buwọ́lù, ìtumọ̀ ẹ̀ náà ni pé àwọn ọmọ Nàìjíríà ti sọ̀rọ̀ nìyẹn, torí àwọn ọmọ Nàìjíríà ló fọwọ́ ara wọn yan kíni náà fi yan àwọn tí ó mọ̀ ṣe agbẹnusọ wọn. Bó ṣe rí inú on behalf of ọmọ Nàìjíríà ní ẹ mọ̀ pé gbogbo tó ń kó jẹ ní House, on behalf of ọmọ Nàìjíríà ni. Ìròyìn lórí fẹ́mi tá a mọ̀ mú ẹnu bàbá yìí, ó ní ti àrùn àjàkálẹ̀ àrùn kan tí ń jà rìnrìn yìí ó tí wọ́n pè ní mpox. Ṣùgbọ́n tí wàá gbọ́ báyìí pé ibùdó tó ń rí sí láti dènà àti láti gbé ogun ti ìtànkálẹ̀ àìsàn ní Europe ti gba àwọn arìnrìn-àjò nímọ̀ràn láti gba abẹ́rẹ́ àjẹsára tó ń dènà àrùn mpox bí wọ́n bá fẹ́ lọ sí ilẹ̀ Áfíríkà tí àrùn náà ti ń jà lọ́wọ́lọ́wọ́ o. Àjọ elétò ìlera àgbáyé WHO sọ pé apá ìlà oòrùn Áfíríkà bíi the Republic of Congo, ìyẹn DR Congo, tí àrùn náà ti kọ́kọ́ ṣẹ́yọ, àti àwọn mìíràn bíi Burundi, Kenya, Uganda àti Rwanda tí wọn kò ní àrùn náà tẹ́lẹ̀, ti kéde láìpẹ́ yìí pé ó ti ṣẹ́yọ lọ́dọ̀ àwọn kọ́mọ́dé òde Nàìjíríà o. Bó tilẹ̀ jẹ́ wípé kò fi bẹ́ẹ̀ pọ̀, èèyàn lè kó àrùn yìí láti ara ìbálòpọ̀ pẹ̀lú ẹni tó bá ní mpox. Wọ́n wá sọ pé abẹ́rẹ́ àjẹsára ó wà ní ilẹ̀ báyìí o, kẹ́ mọ́ gbà gbogbo ẹ̀yin tẹ́ wà ní Europe tàbí lamẹ́ríkà tàbí ní UK, gbogbo bí tẹ́ bá wà tẹ́ bá fẹ́ lọ sí ilẹ̀ aláwọ̀ dúdú tí àwọn àrùn tí ń jà ràn ìràn. Wọ́n ní gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tí àjọ WHO àti àwọn míì fi ọwọ́ sí, méjì ní abẹ́rẹ́ àjẹsára yìí. Ó wá jọ bí ẹni pé kò tiẹ̀ sí abẹ́rẹ́ àjẹsára tí ò sí. Áfíríkà ní àìsàn tí ń jà, àwọn òyìnbó náà ní àjẹsára lọ́wọ́. Ṣé nǹkan ò ṣe Áfíríkà báyìí? Àrùn tí ń ṣe Áfíríkà, ọwọ́ òyìnbó ní abẹ́rẹ́ àjẹsára rẹ̀ wà. Oríṣiríṣi, Ọlọ́run ṣàánú wa. Àwọn òyìnbó sáà ń control gbogbo àgbáyé sá. Ọjọ́ wo láfíríkà fẹ́ gbọ́n? Ó dà. Gbogbo òròyìn lérè fẹ́ ní fún yín lónìí rèé o. Ẹ̀jẹ̀ wa transquare sọ́dọ̀ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Bobby kárí ìgbọ́ gbogbo ìròyìn tán ní fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ibà ròyìn, ibà gbé wọn débẹ̀, ibà kéde fún Yorùbá Nation. Ẹ mọ́ sí gbàgbé o, 1 million rally tí wọ́n ló ń bọ̀, 1 million man rally tí wọ́n ló ń bọ̀ ní orílẹ̀-èdè UK. Ẹ mọ́ gbàgbé náà lẹ̀ ń wò ní san ẹ̀gbẹ́ mi bì níbi ara ògiri, òun lẹ̀ ń wò. Tẹ́ ẹ bá fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ẹ kàn rọra pause fídíò yìí, ẹ rí gbogbo information bẹ́ẹ̀ ń tẹ́ pè. Nọ́mbà Kóìkì wà ń bẹ́ẹ̀, ọ̀gá wa nù. Nọ́mbà gbogbo àwọn tẹ́ ẹ lè pè tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Kóìkì Media, àwọn náà wà ń bẹ́ẹ̀. Orílẹ̀-èdè UK ni ó ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n nínú oṣù kẹwàá ni ó wáyé. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, ẹ̀ dáhùn gbọ́yìn, ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Ó yá, ìjà rè bọ́gà wa Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ní tààràtààrà. Wọ́n lẹ́kùn lé làkàrà lé, wọ́n ní ẹ̀kú ọ̀nà làkèrò ọ̀nà. Gbogbo ibi tí ìròyìn bá ti bá yín, mo kí yín tẹ̀sán-tẹ̀sán, mo kí yín tológun tológun. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín o, mo sì tún fi ojú ọjọ́ ọ̀dọ̀ yín kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní àṣálẹ́, ẹ̀ka alẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lóru, ẹ kú òru o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lọ́sàn-án, ẹ̀ka àsán. Gbogbo ẹ̀yin tòwúrọ̀, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta. Yorùbá ló mọ èèyàn kíjù. Á mo gbádùn Yorùbá, mo dúpẹ́ obìnrin bá tún táyé wá. Yorùbá yìí ni kọ́lọ̀ ń dá mi ò, torí mo gbádùn ẹ̀ ń tèmi, mo gbádùn ẹ̀mí ò bá wọn sínú àwọn tó kábàámọ̀ pé àwọn jẹ́ ọmọ Yorùbá. Ó tẹ̀ jẹ́ pé kùdìẹ̀kudiẹ wà, wọ́n là mọ́ jẹra wa lẹ́sẹ̀, ṣùgbọ́n àá wà tún ṣe sí. Ọlọ́run ó ṣàánú wa, torí ẹ bá ń gbé Yorùbá ń jẹ́ àrùn kan tí Yorùbá nínú wọn jẹra wọn lẹ́sẹ̀, ìwọ náà wọ́n gbẹ́sẹ̀ rẹ̀ lẹ́dẹ̀bí tán ti jẹ́. Ó dá o, àmọ̀ sòtọ́ fúnra wa. Ẹ mọ̀ wípé àwọn ò ní parọ́ àní gbígbà kan bọ̀ kan fún yín lórí ìkànnì yìí. Bá ròyìn náà ni o, ìbá gbé wọn débẹ̀, ìbá wọnú wọn straight wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀, ìbá kéde Yorùbá Nation.
Ibà everything, ẹ sáà mọ̀ fi ibà sí ẹ, ibà saná wọlé àbí ẹ ọ̀dà wọn gbàgbé gbogbo ìtẹ́fímíjẹ náà ni mò ń jẹ́. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi náà, torí wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ orí àná, yóò rí mi ìgbà. Torí ìtànà tẹ́ ẹ fún mi ni mo ti dúpẹ́. Ìkísì lóore náà, oore wípé ẹ ṣáà ń fààyè lẹ̀, ẹ ń wáàyè nínú kò sáàyè, ẹ ń fàsìkò yín lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó fààyà lówó. Owó ilé, owó digital ni o. Àyà ń gba owó digital o, ẹ mọ̀ ṣe mistake rẹ o. Orí YouTube ni wọ́n ti bùn àyà ní gift, àyè ó sì sọdọ̀ owó tó bá yá. Ṣùgbọ́n pé ẹ fẹ́ send owó sí àyà, account àyàrá irọ́, ẹ mọ́ sèyún, ẹ jọ̀ọ́, kì í ṣe àfojúdi. Ṣùgbọ́n ẹ lè ra sticker fún àyà, ẹ lè gbá àyà débẹ̀ lórí kíní wípé ó dáa, jẹ́ ara sticker fún ọ lórí YouTube bá ṣe ń wo àyà. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá wa Busayo Abasi tán ra sticker fún wa. Wọ́n ra sticker fún àyà. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Mo tí mo ṣe ní mọ́ ka comment báyìí ni mo rí. Ó dá mọ́jà dènà pẹnu ká mọ́ fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ èmi, kò sí time rárá láti waste. Àwọn àkórí ìròyìn tá àyà kọ́lẹ̀ tí mo sì ti ṣiṣẹ́ lórí wọn, àwọn náà ni àkọ́kọ́ mọ́ mú gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé abala tá a introduce lánàá, abala comment section, níbi tí ẹ̀yin tiwa, ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́yin náà tẹ́ ti lórí ọ̀fẹ́ tá a mọ̀ gbọ́ ọ̀rọ̀ yín, á gbé screenshot ọ̀rọ̀ yín tẹ́ ẹ kọ sínú àtẹ̀jíṣẹ́ sínú comment section, á gbé síta, á sì kà á fún àwọn èèyàn. A sì ti sọ àní Yorùbá ní kẹ́ ẹ mọ́ bá wa kọ́ ẹ. Yóò wá mọ́ ju mẹ́ta lọ o, torí àwọn tí ń kọ message pọ̀ gan. Àkíwá èmi àní ẹ̀lẹ́ ń bẹ̀rẹ̀, èmi àsọ "I love you", èmi àsọ ẹ ṣé o, èmi àkí àyá ẹ ṣé. Gbogbo ẹ̀ náà là ń rí wọn bá tá a wá ń lò àsojúsàájú ẹ mọ̀ ní a fi ń sojúsàájú. Ohun tá à ń ṣe náà ni wípé káwa náà fi ẹ̀mí ìmoore hàn, ká sì jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nìkan ìjáwádé à ń rí, à ń kà á wá ṣe ẹ̀rọ asọ̀rọ̀mọ́gbèsì, àwa ń gbèsè bíi ààyè wá. Ẹ̀ ń bá fún yàn láàyè tó fààyè lẹ̀ láti wo odidi one hour program yẹn. Mo mọ bẹ́ẹ̀ ṣe ń wò, mo rí bẹ́ẹ̀ ṣe wọ́n wò, wọ́n mọ YouTube, wọ́n jíṣẹ́ fún mi. Kẹ́mi náà wá fi ìṣẹ́jú mélòó kan lẹ̀ kí gbogbo èròǹgbà yín nínú comment section. Ṣé ó jayò pa? Ń ò jayò pa. Àjọ mọ́ wáàyè fúnra wa ni, torí bẹ́yìn bá ń wáàyè fún mi, èmi náà ó wáàyè fún yín. Respect is reciprocal. Kódà o, ẹ àkórí ìròyìn tákọ̀ mẹ́nu bá lẹ́yìn ìgbà tẹ́ ti bá wa pín, mo jẹ́rìí yín, ẹ ti pín àbí? Lẹ́yìn ìgbà tẹ́ ti pín, àkórí ìròyìn tá mọ̀ mẹ́nu bá òun náà ni alákọ̀ọ́kọ́ ń bẹ̀. Wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà ti tẹ ọmọbìnrin kan o lójú ọ̀nà márosẹ̀ Àbújá sí Kaduna fún fífi ìbọn AK-47 rifle tó fi pamọ́ sínú àpò gàárì, tó sì fẹ́ lọ́ọ́ fi jíṣẹ́ fún ìkan nínú àwọn agbésùmọ̀mí ọ̀gá wọn tí ń dalẹ̀ láàmú ní Katsina. Bẹ́ẹ̀ náà ni ara wọn náà wọ́n dalẹ̀ láàmú dé Ìgbòho lọ́yọ̀ọ́. Kẹ́ ẹ bá mọ̀ wípé àwọn àgbẹ̀ wa òpùrọ́, àwọn èèyàn wa òpùrọ́. Ó ti wá sojú olóko, ó sojú oníporo báyìí, ó ti ń yé àwọn ọlọ́pàá. Agbẹnusọ àwọn ọlọ́pàá náà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn àṣírí kan tún tú bó ṣe ra màálù jọ. Gbogbo àwọn tí ń da màálù yẹn, ah, ọ̀pọ̀lọpọ̀ wọn, kí ní 80% àbí 90% wọn, ọ̀daràn ni ọ́, ọ̀daràn pọ̀nbélé ni ẹ́. Ó sì ti ń yé àwọn ọlọ́pàá báyìí. Mo lérò pé ọwọ́ ò ní kan ọwọ́ tán fi fi àwọn arákùnrin yìí lẹ̀. Obìnrin ọmọ kékeré tó wá jẹ́ agbódegbà wọn, iye tó gbà, iye tán fún un, bó ṣe rìn, gbogbo ẹ̀ lágbè yín débẹ̀ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì táwọn mẹ́nubà, ó ní ti ọ̀rọ̀ Very Dark Man àti ọ̀gbẹ́ni Pító Fùfúyìn tẹ́mi mọ́ pé ó fẹ́ jọ fùfú fùfúyìn, n ò fẹ́ porúkọ rẹ̀ gangan ẹni, ṣùgbọ́n fúfú lèmi fi pé wọ́n ń fa ọ̀rọ̀ kan tí ò tí ì tóra wọn látàrí omi ìwòsàn kan tí ọ̀gbẹ́ni ló ń tà, tó ní ó lè wo aláìsàn, ó lè wo òṣì, ó lè wo àìní, tí Very Dark Man sì ń bí pé à bẹ́ẹ̀ ń bá wọjọ́ orí yín, ẹ lè tó mi bí bàbá mi, brọ́dà mi, kí ló dé? Omi wo lẹ̀ ń tà tí ò ní NAFDAC number? Ẹ̀ ń ta omi ìwòsàn ní 2K àbélò náà ń tà, àwọn èèyàn sì ń order ẹ̀ lórí Jumia àbí bọ́ná tí ń order àbí website ṣọ́ọ̀ṣì wọn ni. Ọ̀rọ̀ yìí ló fa wàhálà tí pító yìí tó fi gbé Very Dark Man lọ sí ilé ẹjọ́ l'Àbújá. Ilé ẹjọ́ ti wá sọ fún un wípé ó dà, kí ni ilé ẹjọ́ sọ fún ẹ ti mọ̀. Mo ti máa fún yín ní àwọn òrìjò ìbéèrè jù, òrìjò exam, mo ti máa fún yín jù nínú àwọn àkórí. Wọ́n gbé yín débẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni Very Dark Man náà ti wá counter charge ẹ̀ báyìí. Òun fẹ́ gba 1 billion lọ́wọ́ Very Dark Man. Very Dark Man lòun fẹ́ gba 2.2 billion lọ́wọ́ ẹ̀. Kí ló ṣe fún Very Dark Man tó fẹ́ gba 2.2 billion lọ́wọ́ ẹ̀?
Gbogbo ẹ̀ náà la gbé yín débẹ̀ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láti rí ọmọkùnrin kan o tí ó pariwo síta pé ẹ bá ń wó dòdò mi. Ó wá ń jọ bí ẹni pé ó ń kọrin ìgbéyàwó. Ẹ fún wa lódòdó wa, ànábìlà ibẹ̀ yín o. Ẹ fẹ́ lè jódòdó. Gbogbo àwọn tó bá fẹ́ ṣègbéyàwó náà máa ń sọ wípé a fẹ́ jódòdó. Àmọ̀ràn ti rhymes yẹn, bó ṣe mọ́ toast àwọn èèyàn, bó ṣe mọ́ sọ fáwọn òbí wọn láyé ìgbà náà nù pé a rí òdòdó kan tó rẹwà. Kì í ṣe òdòdó tó rẹwà lélẹ́yìí o. Gómìnà ìpínlẹ̀ Kogi ni arákùnrin bá wí ó lákẹgbẹ́ ni àwọn jẹ́ níléèwé gíga, ṣùgbọ́n nígbà tí òdòdó sì ti wá débi gíga tó ti ń tàn ní gbogbo ojú aráyé, wípé kó jọ kó rántí díẹ̀ nínú àwọn akẹgbẹ́ àwọn táwọn náà mọ̀wé náà ní sàbùké, pé ó jẹ́rìí òun mọ iṣẹ́ accounting tí òun ṣe jáde níléèwé gíga, òun mọ̀ dójú àmì, àti wípé òun ti gbìyànjú láti rí òdòdó tó jẹ́ akẹgbẹ́ òun ní iléèwé gíga táwọn jọ lọ, bó tiẹ̀ jẹ́ wípé Ọlọ́run ti fi sípò tó ga ju tòun lọ, ṣùgbọ́n kó jọ kán jẹ́ kóun rí ọ̀gbẹ́ni náà. Ó sọ púpọ̀ lọ́rọ̀ ọ̀kadà ní ṣe ní ìsìn, bẹ́ẹ̀ náà ní ìlera rẹ̀ ó ti mẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Ọ̀nà wo ló wá gbà tó fẹ́ fi ródòdó? Àwọn wo ló lè ràn lọ́wọ́? Kí ni atótónu tó ṣe? Gbogbo ẹ̀ náà la gbọ́ nínú ìròyìn lónìí. Àti wípé àwọn èèyàn wá ń sọ pé ṣé òun nìkan ni ó bá òdòdó lọ sílé ìwé ni, pé tí òdòdó bá ń wẹ̀yìn wò, tó bá ní kó ràn gbogbo àwọn táwọn jọ lọ ilé ìwé lọ́wọ́, wípé kò lè ràn lọ́wọ́ tán, ṣùgbọ́n ìwọ̀nba tí òdòdó bá lè ṣe kò ṣe é. Ó dà àmú yín débẹ̀ tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkójọ ìròyìn míì láti gbọ́ wípé ẹbí Mohbad wọ́n pariwo síta, wọ́n ní a kò rán Yomi Fábíyì níṣẹ́ láti ṣe ayẹyẹ ọdún kan ikú Mohbad. Kí ni wọ́n ṣe àwọn èèyàn náà? Àwọn tó lọ́mọ́ làwọn ò ṣe, ẹ̀yin tẹ̀sí gbà á sórí bí ẹni gbagba ọtí, ẹ sì gbà kan rí ó sápá yín lórí. Kí ló mọ̀ sí àwọn celebrity? Wọ́n gbàwájú gbẹ̀yìn gbọ̀tún gbòsì. Ṣé kò sí nǹkan rere míì tán lè ṣe láwùjọ ni? Àìmọye àwọn tí yà ń jẹ tó yẹ kán gbé sórí kan fi platform wọn ràn lọ́wọ́ láwọn ò ṣe, àbí kì í ṣe dandan. Ó dà, gbogbo ohun tí ẹbí sọ àjẹkẹ́ mọ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí ò. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ pé wọ́n ní ilé ẹjọ́ pàṣẹ pé kí wọ́n gbẹ́sẹ̀ lé dúkìá Emefiele oní mílíọ̀nù dọ́là 2, $2.04 million. Gbogbo bọ́sọ̀pù ìlágbèyìndé nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni a tún ṣe àfihàn arákùnrin kan o tí ó sọ wípé 30 ọdún rèé tóun ti ń gbé ní abẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́. Abẹ́ bíríìjì ibo? Ọmọ Zamfara ní ó kọ̀ kò lọ lé mọ́, ó ti darí Èkó, ó ti di adékòdèrè. Ó ní 30 years rèé tóun ti wà lábẹ́ bíríìjì, òun sì ti di bàbá àwọn boys. Bíríìjì tí àwọn èèyàn sì mọ̀ dáadáa ni lẹ́kọ̀ọ́ ń bẹ̀ láàrin gbùngbùn Èkó. Àgbẹ̀yìn débẹ̀ ní tààràtààrà nínú ìròyìn lónìí. Ní pápápá, ẹjẹ́ asáré dé inú ìròyìn sánáwọlé wa. Inú ìròyìn sánáwọlé lónìí, ìròyìn tá àkọ́kọ́ mọ́ mẹ́nubà, wọ́n ní 20 ọmọ ilé ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn òyìnbó ni àwọn ajínigbé gbé lọ ní Òtùpó ní Benue State. Àwọn ọmọ Nàìjíríà wá ń sọ wípé àá láwọn ọmọ tó jẹ́ wípé wọ́n máa di dókítà lọ́jọ́ ọ̀la, tó sì jẹ́ wípé láìpẹ́ yìí ni ìjọba Nàìjíríà ń sọ wípé àwọn ò fẹ́ kí àwọn dókítà máa jápamọ́, àti wípé àwọn fẹ́ káwọn tó wà lẹ́yìn odi wọ́n padà wá sílé láti wá sin orílẹ̀-èdè bàbá wọn. Wọ́n wá ní ẹ̀yin dókítà ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó, wọ́n ní kẹ́ ẹ wálé wá ran orílẹ̀-èdè bàbá yín lọ́wọ́. Ẹ sọ fún mi, èèyàn mọ́ tara rẹ̀ bí ìyàbèjì tí wọ́n ń kí àwọn ọmọ rẹ̀ pé òsálákìsà dónígbà aṣọ ẹ̀ mọ oríkì ìbejì ni òsálákìsà dónígbà aṣọ. Wọ́n ní àìmọye àwọn ìyá ìbejì tí Nàìjíríà economy ò gbà kí àwọn ìbejì rẹ̀ gba àkísà lọ́rùn wọn, tó jẹ́ pé inú àkísà ni wọ́n ti ń ṣe ìyá ìbejì wọn. Kọ́ ló ń ṣàánú wa o. Wọ́n wá sọ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ pé èèyàn mọ́ fẹ́ bí ìbejì ní ò bá ní owó tí ó fi tọ́ ìbejì, kó mọ́ lè ṣe mistake o, ṣùgbọ́n àlágbára láti yàn bóyá ìbejì ni àbọ̀mọ kan, ibi tí wàhálà wà nínú. Kọ́lọ́ ń ṣàánú wa. Wọ ẹ̀yin oníbejì àtẹ̀yìn oníbẹ̀rin, wọ́n ti ẹ̀ lóníbeje, oníbẹ̀jọ náà wà, àwọn tí wọ́n bí mẹ́jọ pọ̀ tí kankan ò sì ní kúnú wọn. Ìkan wà tọkọ rẹ̀ sá lọ, wọ́n sọ pé ìyàwó rẹ̀ bí ọmọ mẹ́jọ, queen triplet àbí kí náà mọ̀ pé wọ́n ló ó jápa ni, kò sá lọ, ó júbà ìwòrò. Wọ́n wá sọ, wọ́n ní gbogbo àwọn ọmọ tí wọ́n náà kó yìí, tí ó jẹ́ pé àwọn náà máa di dókítà lọ́jọ́ ọ̀la Nàìjíríà, pé tí wọ́n bá ráàyè mórí bọ́ lọ́wọ́ àwọn ajínigbé, ṣé ẹ lérò wípé tán bá fi lè parí ẹ̀kọ́ wọn, tí wọ́n sì jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì gbòkè òkun lọ, ṣé ẹ lérò pé wọ́n lè padà sí Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lókè òkun ní ìsìn tí Nàìjíríà ń rawọ́ ẹ̀bẹ̀ sí pé kán padà wálé, ọ̀pọ̀lọpọ̀ wọn lójú wọn rí, wọ́n ń gbọ́ àwọn ìròyìn yìí o.
Wọ́n rò pé bóyá salary nìkan làwọn lè fi tù wọ́n lójú nínú economy tí security òun tó ti mẹ́hẹ, tó jẹ́ pé ò lè justice. Ah, ó ṣe ó làágùn kó tó lè rí justice, kó wà lórí òdodo báyìí, kó jẹ́ pé orí right rẹ ló wà. Ẹni tí ò sí lórí right ẹ̀, ó sì fẹ́ yàn jẹ. Bí brother mi kan ṣe pè mí lánàá nìyẹn o, tán sọ wípé wọ́n ròyìn ẹnu fẹ́ bó lórí ọba Awó. Mò ń retí àwọn fídíò wọn ni lórí tọba Awó. Awó tó súnmọ́ Ìwó, wọ́n jọ fẹ́ẹ́ fi wó jẹ́ orúkọ kan náà. Ẹ sì mọ̀ wípé wọ́n máa ń pòwe kan lẹ̀ Yorùbá wípé oyè tó kara Awó, ó sì ń bọ̀ wá kara Ẹ̀dẹ́. Ará Àwó làwọn èèyàn máa ń pè é. Èmi náà ará Àwó ni mo máa ń pè tẹ́lẹ̀. Ará Awó ni o, ìlú yẹn là ń sọ báyìí. Ọba tó wà ń bẹ̀ ní ìsìn, wọn ló ti fìgbà kan jẹ́ councillor rí, olóṣèlú ni. Wọ́n ní kí ìṣó ńlọba tọ́ sí. Wọ́n lẹ́ẹ̀mejì náà ti gbé ẹjọ́ lọ sílé ẹjọ́. Ẹni tó yẹ kó wà ń bẹ̀ tí ọba tọ́ sí, wọ́n ní wọ́n dẹ ẹnìyẹn láre. Kí wọ́n ní kí ẹni tó wà lórí oyè ní ìsìn, councillor tó fi ipá gbà á, wọ́n ní kó kúrò lórí oyè. Ó kọ̀, ló náà bá gbalé ẹjọ́ lọ. Ẹjọ́ tún dá lẹ́bi pẹ̀lú ẹjọ́ tó náà gbé. Ẹjọ́ ti wá wà Supreme Court báyìí. Ó sì ti mọ̀ pé òun ó lose, ṣùgbọ́n kó tó wá lose, wọ́n ní ó ń ba nǹkan jẹ́ nílùú Awó báyìí. Ẹ̀yin ọmọ Awó tẹ́ ẹgbẹ́nu dákẹ́ tẹ́ ń wò, mi ò mọ tó máa ń ṣe táwọn ọba ìbá ti ń wùwàkuwà. Ọba ba, ọba ba, ọba ba ní kọ́ bá mọ̀ síwáwù. Wọ́n ní ọ̀tọ̀ ní kó gbé katapila kó lọ fi ba nǹkan oko jẹ́. Gbogbo àwọn tó mọ̀ wípé wọ́n súnmọ́ ẹni tó bá tọ́ sí gangan. Ó tiẹ̀ wà ń jà wá lẹ́nujọ́ mẹ́ta yìí. Bàbá wa Sokoti náà gbé kan jáde tán ní Olúkiri ọ̀fìnkiri pa òun kọ́ ló yẹ kó wà ń bẹ̀, ẹni tó yẹ kó wà ń bẹ̀. Òfin ojú kò wá sójú tì mọ́ Nàìjíríà. Ìwọ tó jẹ́ ẹni tó wà lórí ẹ̀tọ́, tó jẹ́ pé ìwọ gangan lẹ́lẹ́tọ̀ọ́, tí òfin sì ti dájọ́, wọ́n sì mọ fojú ẹ gbolẹ̀ tó o bá ti mọ̀ yàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn adájọ́ yẹn ló ń gba àbọ̀dè. Tẹ́ ẹ bá sì dọ́dọ̀ wọn, àtọlọ́pàá àtàdájọ́, wọn á lọ́wọ́ àwọn tight, wọn á ní látòkè wọ́n ti pàṣẹ, ọwọ́ àwọn tight. Aládàánù wo ló ń pàṣẹ látòkè lẹ́ni tó yẹ kí nǹkan tọ́ sí? Ẹ wá gbà lọ́wọ́ ẹ̀. Ilé ẹjọ́, ẹ ká mọ̀ sọ pé judicial system fail. Mo dá ọ̀rọ̀ yẹn padà torí judicial system náà ló dá ẹni láre. Judicial system kọ́ ló fail. Tí judicial system bá ti pàṣẹ tán, ó kù executive arm of government, àwọn ọlọ́pàá, ọwọ́ yín ló wà. Gbogbo ẹ̀yin nìkan náà lẹ ẹ mọ́ sọ pé kìnnì kan sí kìnnì kan. Judicial, agbóríyìn fún yín, judicial fail. Ẹ̀pẹ́ yẹn náà mẹ́ẹ̀ láwọn ibì kan o, ṣùgbọ́n lórí ti Olúkìrè yìí àti ti Awó yìí, ó ti pé méjì báyìí. Ó sì pọ̀ jaburata ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí oyè. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tolúwo náà pé òun kọ́ ló yẹ kó wà lórí oyè? Ó tún wọ́n ní ẹni tó yẹ kó wà lórí oyè ní ó tún wá lo orúkọ òun pé Àkànbí yẹn, pé kì í sóun ló ń jẹ́ bẹ́ẹ̀, torí ẹni tí fámú ni Àkànbí. Ó ní kì í sóun gangan ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó wá jẹ́ ẹni tó ní òun ló ń jẹ́ bẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀, ó ṣe fídíò jáde. Mo rí fídíò yẹn báyìí, mo ní, "Ah, kí ni ìwọ náà ń ṣe èbò fún? Sọ Yorùbá fún wa. Ìwọ lè bo kíní tí ò lọ tó ń bá wa sọ. Ìwọ gba ẹ̀tọ́ rẹ, kò tún ṣe èbò." Ó dá olórí ìtàwọn tí dókítà lámọ̀ ti yàdé bí inú ìròyìn sánáwọlé la wa o. Ṣùgbọ́n wọ́n ti kó àwọn 20 lọ nínú àwọn dókítà tí ò sí Nàìjíríà tán ló wọ́n wọ́n gógó. Lára àwọn nǹkan tó wọ́n gógó Nàìjíríà, wọn láwọn dókítà wà ń bẹ̀. Àwọn ìjọba ń wá àwọn dókítà, àwọn tó tún máa di dókítà lálàá tán training làwọn ajínigbé ti jí lọ yìí. Káwọn ìjọba tí ń wá dókítà bọ́ tàbá yìí kan wá sọ̀rọ̀. Ó dá o ní báyẹn, já wọnú ìròyìn sánáwọlé mi, ìròyìn sánáwọlé mi tí a mọ̀ mú wá fún yín. Ó láti gbọ́ wípé ààrẹ Tinubu ti padà sórílẹ̀-èdè Nàìjíríà ó lẹ́yìn ìrìn àjò ọlọ́jọ́ 3 sí orílẹ̀-èdè Guinea, níbi tí akẹgbẹ́ wọn tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè náà ti fìwé pè wọ́n pé ẹ wá ẹja jọ mu tí pọ̀. Ìrìn àjò yìí ò lọ lásán o. A gbọ́ pé ààrẹ Tinubu àti ààrẹ orílẹ̀-èdè náà, wọ́n ti jọ tọwọ́ bọ̀wé lórí epo gáàsì àti bí wọ́n ṣe máa gbé pipeline gba ibẹ̀ kọjá tí wọ́n pe àkórí rẹ̀ ní Gulf of Guinea Pipeline. Ó wá ń jọ bí ẹni pé bọ́kọ̀ kan ò rẹ́gbìnrin, ẹgbẹẹgbẹ̀rún rẹ̀ á lọ, àti pé ọjà Òyìnbó ní Nàìjíríà kò mọ̀ pé èèyàn kan ò wá. Páìpù tí wọ́n fẹ́ gbé gba Nìjẹ́ lọ́jọ́ sí tí ọ̀fọ̀ fi ṣẹ́ páìpù, torí wọn jẹ́ kán rí páìpù gbé gbàbẹ̀ látàrí bí àwọn ológun ṣe gbàjọba, tí àárín Nàìjíríà àti Nìjẹ́ tó gún tẹ́lẹ̀ tí ò sì gún mọ́. Wọ́n wá sọ wípé bóyá ìdí rèé tí wọ́n ṣe tọ́ Guinea lọ, wípé àgbàtàn làgbọ́mọ ọ̀lẹ́ o, kí Guinea gba àwọn káwọn lè gbé ibẹ̀ kọjá. Ṣùgbọ́n nígbà tí mo dórí map tí mo wò, mo rí pé Tẹ́ ẹ bá rè gba Guinea, yóò pẹ́ kẹ́ ẹ tó dé Europe. Àti ìwà àmọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, bóyá torí pipeline gáàsì tán fẹ́ gbé lọ Europe ni wọ́n ṣe ń wá ọ̀nà míì, bóyá wọn sì fẹ́ wá gba ọ̀nà ẹ̀kọ́rọ̀ mọ́, torí ọ̀nà ẹ̀kọ́rọ̀, ọ̀nà Àbújá ní Niger. Ṣùgbọ́n bóyá wọ́n fẹ́ gba ọ̀nà tí ó mú ìfọ̀kànbalẹ̀ wá, bóyá wọ́n ti fẹ́ ná owó ẹ̀ àti ìmọ̀. Ṣùgbọ́n Gulf pipeline, pipeline of Gulf, ó ní àkórí rẹ̀. Bóyá gbogbo bí ó bá ṣe jẹ́ sá, àyà ò mú wa fún yín tá a bá ti rí i pé ó jọra wọn, torí n tó jọ òun la fi ń wé òun èpo ẹ̀pá jọ pósí ẹ̀ lérí. Àfẹ́mọ́ gbé ìròyìn tá a bá mọ̀ díẹ̀, ṣùgbọ́n a sámọ̀ pé ààrẹ Tinubu, wọ́n tọwọ́ bọ̀wé, wọ́n sì ti padà sí Nàìjíríà. Ní báyìí, abala tí ó mọ̀ kàn ká tó mọ̀ bá ìròyìn bọ̀, ó ní ti abala comment section tí àwọn olólùfẹ́ wa o, ibi tí a ti mọ̀ mú ìròyìn wá fún yín. Àkọ́kọ́ ń bẹ̀ nínú nǹkan tí àwọn èèyàn ń kọ sínú comment section, ìyàwó Olúfúnkẹ́ Fájimólú, wọ́n ní Ọlọ́run ni yóò máa tú àṣírí wọn o, kò ní sí allowance fún wọn mọ́, onírọ́ ní gbogbo wọn, olè sì ni wọ́n láti olórí dé sàlẹ̀. Àwọn Senate náà ń bá wí. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Morún Adébọ̀, wọ́n ní mo ti kọ́ léèbó. Kílẹ̀ kọ́ léèbó? Ẹ̀wọ̀n èmi náà ni mo ní kọ́mọ kọ́ ní Yorùbá. Wọ́n ní àwọn tí wàá kọ ìbò àwọn Yorùbá, ṣùgbọ́n máa túmọ̀ rẹ̀ ní èdè abínibí o. Ìtumọ̀ rẹ̀ náà rè: ìròyìn àṣálẹ́ máa ń fi mí lára balẹ̀. Ìròyìn àyà máa ń fi mí lára balẹ̀ gan-an ni wọ́n fi gan-an ni sí. Mo máa ń fi ara balẹ̀ gbádùn ẹ̀ gan-an ni. Ẹ kú ìgbé wa débẹ̀ o, ẹ̀yin náà ẹ kú gbígbà kí n gbé yín débẹ̀ o. Àwọn náà tó kàn kankan sàlẹ̀ yìí, wọ́n ní kò ṣeé má wò lè to ìròyìn àṣálẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà, so relaxing. Ah, ó ga wà àyà, àyà náà fọwọ́ bojú, ojú ń ti àyà ń bì àmọ̀rí nǹkan o. Ó dá ilé tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́ tí Adélẹ́yẹ Abímbọ́lá sọ pé òta ni wọ́n wá fẹ́ ṣe ìjọba lé lórí nígbà tí wọ́n bá pa gbogbo àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí tán, àbí ṣé iwin ni tàbí máàlù? Ọlọ́run ọba ló máa dájọ́. Read more. Ẹ̀ ń tán sọ náà nù wípé àwọn àṣejọba yìí pé nígbà tán bá lajú wọn lẹ̀ tí gbogbo èèyàn kú mọ́ wọn lábẹ́, tàbí tán pa àwọn èèyàn tán fọwọ́ ara wọn ṣe ikú fún àwọn ọmọ Nàìjíríà, pé ta ni wọ́n fẹ́ so lórí lábẹ́ wọn. Ó dá ìyá wa Stella ó, wọ́n ní ibà gbé mi débẹ̀, ìkan ò ní sẹ̀mí yín àti gbogbo àwọn olólùfẹ́ yín, àmì àṣẹ Èdùmàrè. Ẹ̀yin nìkan kọ́ ni mò ń gbé débẹ̀, ṣùgbọ́n àwọn personalize ẹ̀ ni wọ́n ní ibà gbé mi débẹ̀, mò ń gbé ìyá wa Stella débẹ̀ nù. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní he said and I quote, nǹkan kan ni wípé ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré, ó dẹ̀ gbà bó ṣe sọ gan nìyẹn. Mo tún ti lọ tún fọ́nrán náà wò báyìí báyìí. Ẹ ṣé ìyá wa, ẹ ṣé o. Ó ń jọ pé bàbá wa ni o, ẹ má bínú o. Ẹ ṣé bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, èyí tó bá jẹ́ nínú méjèèjì ẹ sá ṣe. Wọ́n ní ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí tí mo ní ààrẹ Tinubu kan tó gorí oyè, wọ́n ń sọ fún Buhari wípé o ò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Òun ni wọ́n wá ń confirm pé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀. Àwọn tuntun gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́, ẹ lọ wá fọ́nrán àwa náà ti lò lórí ibi. Bẹ́ẹ̀ náà ni Olúṣọlá Àyìndé Fákàyè, wọ́n ní Yorùbá Nation ní Sunday Igboho àti Professor Banji Akíntóyè béèrè fún, kì í ṣe pínpín Nàìjíríà. Ṣe ti bọ́ bá wọn? Wọ́n ní bàbá wa wọ́n béèrè fún kí Nàìjíríà pín, àmọ̀rí ìbáàkú àtókùmọ̀kù àtómọ̀nà ọ̀run mọ́ lọ. Wọ́n ní kò sí tó kan àwọn ń bẹ̀ tí Yorùbá Nation kó sá ti jáde nínú, kó sá ti gbòmìnira tiẹ̀ làwọn fẹ́. Bẹ́ẹ̀ ni yàwá Hope Alive with Evangelist Olúbùnmi, bí ọ̀rọ̀ mẹ́ta náà kọ́ bí wọ́n ní judicial system ló kọ́kọ́ gbàbọ̀dé ọ̀pọ̀lọpọ̀ àwọn senators ní amòfin. Ọ̀rọ̀ ńlá. Wọ́n ní kó tó di pé wọ́n di senator tán di aṣòfin, wọ́n ní wọ́n ti kọ́kọ́ mọ òfin. Kọ́lọ́n ṣàánú. Ó dáa, ibi tí a rí mọ nínú ti abala comment section lónìí rèé. Ẹ̀ka wọn fi ìyún gbà yè èyí tó wá kù tó ṣẹ́kù nínú àwọn àkórí ìròyìn. Ibẹ̀ láti gbọ́ tí iléeṣẹ́ custom tí wọ́n sọ pé ẹni tó bá tẹ̀ tó ń gbé rice wọlé lórílẹ̀‐èdè máa dára rẹ̀ lẹ́bi o. Lóòótọ́ ni ààrẹ ní kí wọ́n yọ owó, káwọn yọ owó duty kúrò lórí àwọn nǹkan oúnjẹ, nǹkan tẹ́nu oúnjẹ tí wọ́n bá ń gbé wọlé látòkè òkun, ṣùgbọ́n kì í ṣe bí tàwọn fàyàwọ́ tó ń gbé rice gba bọ́dà tí ìjọba ti tì pa o. Wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ tó pọ̀, wọ́n sì sọ àmúyẹ gbogbo àwọn tí wọ́n bá máa gbóúnjẹ wọlé wípé wọ́n gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí àmúyẹ. Àmúwá fún yín nínú ìròyìn lónìí. Eléyìí tá a mọ̀ fi kẹ́yìn nínú gbogbo àkórí ìròyìn lónìí, ó mọ ní ti iṣẹ́ ìwádìí kan tó sọ pé bí àwọn ẹ̀yà Júù bí wọ́n ṣe ń gba àtọ̀ ọkùnrin, àtọ̀ òkú ọmọ wọn láti fi lọ́mọ láyé. Àwọn ọmọ wọn ọkùnrin tó bá kú, wọ́n ṣe ń gba àtọ̀ wọn láti fi lọ́mọ láyé. Á gbé yín débẹ̀ Bí iṣẹ́ research lélẹ̀. Ó dà ibi ìlarí mọ́ nínú àkórí ìròyìn lónìí. Àyáwó abẹ́lé òbéèrè ẹ wá nǹkan fìdílé o, kẹ́ ẹ jókòó dáadáa, kẹ́ ẹ jókòó sórí àga tìmùtìmù, kẹ́ ẹ wá nǹkan ẹlẹ́rìndòdò tàbí omi kẹ́ ẹ mọ́ fi rẹ̀ ń gbẹ́, kẹ́ ẹ wá wá nǹkan panu náà kẹ́ ẹ mọ́ fi sọ̀rùn àjìjà rẹ̀ kí wọ́n mọ́ gbé yín débẹ̀. Mọ́ sì gbàgbé bẹ́ẹ̀ bá ṣe ń ṣe yẹn ní kẹ́ ẹ mọ́ bá wa tẹ síà, ẹ mọ́ bá wa pín kó kálé kó kakò. Ní báyìí wọ́n wá gbé yín débẹ̀ ní tààràtààrà. Àkọjá ìwé wa nínú ìròyìn lónìí, ẹ jẹ́ àkọ́kọ́ mẹ́nu bà ti ọmọbìnrin tí ó wé orí yìí tó wọ ìjáàbù tí ọwọ́ bà tí wọ́n náà ká AK-47 mọ́ lọ́wọ́. Wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà ti tẹ ọmọbìnrin kan lójú ọ̀nà márosẹ̀ Àbújá sí Kaduna fún fífi ìbọn AK-47 pamọ́ sínú àpò gààrí. Àṣírí yìí tú sọ́wọ́ àwọn agbófinró nígbà tí wọ́n ń ṣe àyẹ̀wò ojú pópónà níbi tí wọ́n ti rí ìbọn AK-47 àti àwọn ìbọn AK magazine. Mi ò tiẹ̀ mọ̀ pé AK magazine náà wà, mo rò pé ìbọn AK-47 ni. Wọ́n ní gbogbo ìbọn tán rí lọ́wọ́ ẹ̀ ṣàjẹ́ márùn-ún, AK-47 kan àti ìbọn magazine márùn-ún. Wọ́n ní ọmọ 30 ọdún tí orúkọ rẹ̀ ń jẹ́ Àwa Yusuf làwọn ọmọọṣẹ́ Special Tactical Squad STS ti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá agbófinró ni wọ́n ti mú. Wọ́n ní ó sì fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé agbésùmọ̀mí kan tó ń da ìpínlẹ̀ Katsina láàmú lòun ṣiṣẹ́ fún tí orúkọ rẹ̀ ń jẹ́ Aminu Basulube. Ó lóun ló rán òun níṣẹ́ dé tòrútòrú pé kóun rè gbé millet, ìyẹn jéró, jéró kọ́ ni millet. Ó ní kóun rè gbé wá láti ibìkan tó ń pè ní Danum Madam Camp, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé òun ò dé o, àlọ́ lòun lọ, òun ò padà. Ọlọ́mọdé àrìnrìn sọnù. Wọ́n ní agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ACP Olúmúyìwá Adéjọbí báwọn akọ̀ròyìn sọ̀rọ̀ l'Àbújá, àyà náà wà ń bẹ̀ lọ́jọ́ Friday. Ó ní àwọn mú wá níbi tí àwọn ọmọ àwọn tí ń ṣiṣẹ́ àyẹ̀wò ojú ọ̀nà, ìyẹn tó ń pè ní stop and search operation, ní ojú ọ̀nà márosẹ̀ Àbújá sí Kaduna lọ́jọ́ 14 oṣù kẹjọ, August 14 ọdún 2024 tá a wà yìí. Wọ́n ní látàrí iṣẹ́ òfíntótó tí iléeṣẹ́ àwọn ṣe ní Dutsin-Ma Local Government ní Katsina, wọ́n ní ọwọ́ ba agbódegbà yìí nígbà tí ó rìnrìn àjò láti Láfíà nípínlẹ̀ Nasarawa sí ìpínlẹ̀ Katsina nínú ọkọ̀ akérò Sienna lórí títì márosẹ̀ Àbújá sí Kaduna. Wọ́n ní nínú ìṣẹ̀lẹ̀ náà, wọ́n rí AK-47 tí kò ní serial number àti AK magazine mẹ́rin tó dì sínú àpò gààrí funfun. Nígbà tó ń jẹ́wọ́, afurasí náà ní àwọn ìbọn náà jẹ́ ti agbésùnmọ̀mí kan tó ń dalẹ̀ láàmú nípínlẹ̀ Katsina torúkọ rẹ̀ ń jẹ́ Aminu Basulube. Ó ní ó rán òun pé kí òun rè gba àwọn ohun ìjà náà wá. Ó ní ó rán pé kóun rè gba àwọn ohun ìjà náà wá ní Danu Madam Camp. Ó ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ó ní ó parọ́ fún òun ní o pé òun mọ tó wà nínú báàgì náà, pé millet jéró náà ní kóun rè gbé wá, àti pé òun kábàámọ̀ tóun ò béèrè nígbà tó ń débẹ̀, àti pé nígbà tí òun ti wá rí i pé ìbọn ni wọ́n dì sínú àpò gàrí ọ̀hún, ó ní ó yẹ kó ń béèrè béèrè. Ó ní 130,000 ni wọ́n fún òun ní owó rìnrìn àjò. Ìwọ náà ti mọ̀ wípé owó tán fún ọ yìí, owó ọ̀daràn ni. Wọ́n ní wọ́n sì tún fóun ní 15,000 míì owó mọ́tò. Àbẹ́ẹ̀rí nǹkan gbogbo bá ti ń fún yín lówó mọ́tò pé ẹ fi lè dákọ̀ mú, ẹ fi 500 million yín kẹ́ ẹ fi mú pure water, kẹ́ ẹ ti mọ̀ pé ó lè gbé, ó lè gbà ní. Wọ́n ní nínú irú ìṣẹ̀lẹ̀ yìí kan náà ni ọ́fíìsì Adéjọbí ti ní àwọn ẹ̀ka FID STS ọlọ́pàá ṣe operation kan ní Ìgbòho nípínlẹ̀ Ọ̀yọ́ láti wádìí ọ̀gbẹ́ni afurasí ọ̀daràn kan tórúkọ rẹ̀ ń jẹ́ Musa Seidu. Ìwádìí náà ṣàfihàn pé Seidu ti sá lọ kúrò ní àbá wọn ní Kígákù nípínlẹ̀ Kaduna fún ọdún 5. Wá ń jọ bí ẹni pé àwọn ọmọ Kaduna ìgbà wọn náà wá ń dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá. Wọ́n ní ní kété tó padà dé àbá wọn, ó bẹ̀rẹ̀ sí ní náwó yàfùyàfù, ó ra ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà tuntun àti màálù 12 lọ́jọ́ kan ṣoṣo. Bàbá olówó ti dé, oníkan wà bọ̀ náwó òun tí gbogbo owó rẹ̀ jẹ́ ₦5 million. Nígbà tí ọwọ́ bá ṣe dù, ó jẹ́wọ́ pé àwọn làwọn ń ṣe iṣẹ́ màálù darandaran táwọn fi ń ṣe iṣẹ́ ọ̀daràn lágbègbè Ìgbòho lọ́yọ̀ọ́. Ó sì tún dárúkọ ọ̀gá rẹ̀ tó kọ̀rọ̀ ń jẹ́ Haruna igi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Haruna ó ń dáná rú láti inú igbó Birnin Gwari nípínlẹ̀ Kaduna. Ó ní òun mọ ìbọn AK-47 yìn dáadáa, àti pé ìbọn tó máa ń yìn nìyẹn nígbàkúgbà táwọn bá ti lọ sọsẹ́. Ó ní eléyìí táwọn ṣe kẹ́yìn ni wọ́n fi fún òun ní màálù 25 tóun wá tà ní 4,700,000. Owó yìí ló ń fi ra ọ̀kadà bàjáàjì tuntun tó pọ̀ àti àwọn màálù 12 míì sí ìlú Ìgbòho lọ́yọ̀ọ́. Ṣẹ́rí wọ́n wá dókòwò ní Ìgbòho, investor àwọn wèrè. Ó wá fi ra màálù tí ń dà kiri, ó tún wá fi ń jẹko nígbòho, ó fi ń jí àwọn èèyàn, ó fi bojú pé ó fi màálù tó rà yẹn 12 yẹn, ó fi ṣe bójúbójú bí ẹni wípé màálù lòun ń dà.
Ló fi wá ń ṣiṣẹ́ wèrè ní Ìgbòho. Ṣé wàá rí wípé iṣẹ́ tí Ìgbòho ń ṣe yẹn, Sunday Ìgbòho bàbá wa, tán ṣe nígbòho, tán ṣe ńlẹ̀ Yorùbá káàkiri, ṣe rí wípé ó late díẹ̀ fáwọn ọlọ́pàá? Àṣírí ṣe tú, ojú wọn ṣe là ni. Wọ́n á ṣe mọ̀ wípé Sunday Ìgbòho ń ṣiṣẹ́, ó sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ onílùú ni. Kì í ṣe ọwọ́ ọlọ́pàá tàbí ìjọba nìkan ní iṣẹ́ ààbò ìlú wà, ó wà lọ́wọ́ ọmọ ìlú náà, ọmọ ìlú dáadáa. Sunday Ìgbòho ọmọ ìlú dáadáa ni bàbá wa. Wọ́n fọ̀daràn lẹ̀, wọ́n ń wá ẹni tí ò dáràn kiri. Àwọn ọ̀daràn rí òkọ́ lọ́mọdé kan fi wọ́n lẹ̀ tọwọ́ bá tún kanwọ́. Ó dá àwọn ẹja kúrò lórí yẹn, ẹja bọ́ sínú ìròyìn míì o. Àmọ́ fi ṣọgbọ́n náà ni nítorí àfẹ́pẹ́ lórí ìròyìn ti àṣálẹ́ yìí. Ẹja sáré dé ọ̀dọ̀ ọmọkùnrin kan o tó ní ọdún yìí ló ń pé 30 ọdún tóun sun abẹ́ bíríìjì. Ara wọn náà rèé, Zamfara ló ti wá, bó tẹ̀ jẹ́ pé lè yóò daran àwọn mẹ̀tì lábẹ́ bíríìjì látìgbà tó ń ti dé sẹ́kọ̀ọ́. Liyau Sadu lórúkọ rẹ̀ ń jẹ́, ó fẹ́ ìjọsìn ìdù náà, tó jẹ́ ọmọ Zamfara tó sì ti di landlord sábẹ́ bíríìjì lọ́balẹ́ndé o. Ó ní mentor ló ń jẹ́ náà ti di mentor. Ó ní mentor ló ń jẹ́, ìyẹn bàbá àṣàlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àsùnta. Ẹ ṣàlè pé mentor ń bàbá àṣàlẹ̀, ẹni téèyàn sáà ń wò ẹ, téèyàn ń wo àwòkọ́ṣe lára rẹ̀. Ó ní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àsùnta tó ṣẹ̀ṣẹ̀ dé, àwọn ṣẹ̀ṣẹ̀ dé láti ilẹ̀ Haúsá, tẹ́ bá ń gbọ́ ṣẹ̀ṣẹ̀ dé, àwọn JJC nìyẹn, jolly just come. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Haúsá tí ò léèyàn lẹ́kọ̀ọ́, wọn lẹ́bí wọn lára, tí wọ́n bá ti ń bọ̀ báyìí, ó ní ọ̀dọ̀ òun náà mọ́ dé sí sábẹ́ bíríìjì yìí, tó wá dàbí ẹni wípé abẹ́ bíríìjì Ọbalẹ́ndé yìí ti di sábó sábó ń gèrí kékeré. Iṣẹ́ condemn, à ń ra condemn, à ń ra páànù, ó ní òun lòun ṣe buy condemn, buy condemn, buy ẹran tí wọ́n. Ó ní iṣẹ́ condemn yìí ni òun ṣe o, pé òun sì ní ẹbí, pé kọ́ mọ́ rò pé òun ò ní ẹbí o, pé òun máa ń lọ sí ilé lẹ́ẹ̀kọ̀ọ̀kan jùlọ time tí àkó oko dídá tó bá ti tó. Ó ní ṣùgbọ́n yàtọ̀ sí yùn, ó ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ló máa ń fowó ránṣẹ́ sílé, ó sì make ẹ̀ lẹ́kọ̀ọ́. Ó lọ́sọ̀ọ̀sẹ̀ ló máa ń fowó ránṣẹ́ sílé sáwọn ẹbí òun àtìyàwó òun àtàwọn ọmọ. Ó ní lákọ̀ọ́kọ́, abẹ́ bíríìjì Ọbalẹ́ndé kì í dá tó fi mọ́ òru o. Ara àwa ọmọ Ọbalẹ́ndé rèé. Ọbalẹ́ndé, ibẹ̀ làwa gbé ń kékeré, Ìtafájì, Òkè Súnà, Láfíàjì, gbogbo woro ajé, woro àjẹ́, gbogbo ibẹ̀ làwa gbé. Pike Street, ẹ lọ bèrè One Pike Street, ìsàlẹ̀ Èkó gangan nù. Ó súnmọ́ Balẹ̀ndé, ó súnmọ́ bí bíríìjì, ó ṣeé ṣe kí n mọ̀ gbẹ́ni. Wọ́n ní wọ́n wá bí léèrè wípé ṣé o mọ̀ pé kò bófin mu bó ṣe ń sun abẹ́ bíríìjì, àti wípé Èkó, ìpínlẹ̀ Èkó ń ṣiṣẹ́ ribiribi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tán ń lé àwọn tí wọ́n ń sun abẹ́ bíríìjì, pé torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn jàǹdùkú máa ń fi ibẹ̀ ṣe ilé, tí ó sì jẹ́ pé ibẹ̀ náà ti mọ́ launch attack. Wọ́n wá lòun mọ́, ó láwọn ọlọ́pàá náà mọ́ wà, ó ní wọ́n á mọ́ launch operation tó mọ́ ń mú àwọn. Ó ní ṣùgbọ́n wọ́n ti dá òun mọ̀, wọ́n ti mọ̀ pé òun yìí ṣe oníṣẹ́ jàǹdùkú, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ jàǹdùkú náà mọ́ lé wá bẹ̀, pé tó bá ti di bí aago 1 òru sáago 2, ó ní àwọn èsì sùn bẹ́ẹ̀. Ó ní àwọn kan mọ́ fẹ̀gbẹ́ lélẹ̀ ní àwọn ìsùn taratara, pé torí wọ́n lè mú àwọn ní nǹkan, kò sí lẹ́kùn náà lé àwọn kan tẹ̀ bẹ́ẹ̀dì lẹ́ǹbì kan ni àwọn yọ yàrá ojúlé sójúlé ń bẹ̀, bóyá wàá ń gbowó lé lọ́wọ́ ara wọn àmọ́. Ṣùgbọ́n ó sọ wípé àwọn tí ń ta mẹ̀tì, tán ta búrẹ́dì onígẹ́sà, iṣẹ́ táwọn Haúsá mọ̀ sí náà nù. Ó ní nǹkan ṣe ń bẹ̀ nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ yàtọ̀ sí àwọn èrò tí wọ́n máa ń dúró lágbègbè bẹ̀ tán bá fẹ́ wọ mọ́tò lábẹ́ bíríìjì. Ẹ ti mọ abẹ́ bíríìjì Ọbalẹ́ndé, fẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀ bẹ̀ ni mo ṣe ń ṣe atótónu àlàyé yìí. Ó wá sọ pé gbogbo àtọ́ bá ti máwọn báwọn, ó ní 20K ní gbogbo ẹni tó bá mú ni ó fi gbára kán tó lè filẹ̀, wọ́n sì filẹ̀ padà. Ó ní bí ọ̀sẹ̀ sí 3 sí 4 síra wọn náà, ọlọ́pàá náà wọ́n ń bá wọn jẹun. Àbẹ́ẹ̀rí nǹkan o, níbi tí ó ti ń gbé fún 30 years. Bẹ́ẹ̀ náà làwọn àjọ kan tó ń rí sí àmójútó àwọn aláìnílé àsùnta sọ pé ìdajì mílíọ̀nù ní gbogbo àwọn tó ń sun abẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́ jẹ́. Kí wàá níjọba ń ṣe síjọba Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lé àwọn kan kúrò lábẹ́ bíríìjì ní Ìkòyí, àwọn yẹn tiẹ̀ ti yọ yàrá síbẹ̀. Àwọn tí ò nílé, tí ò nánà, ọ̀pọ̀lọpọ̀ wọn lé Haúsá yẹn, wọ́n kàn gbọ́ pé Èkó dùn, wọ́n kàn bọ́ sẹ́yìn tírélà, wọ́n bọ́ sẹ́yìn tírélà ní available trailer, the next trailer, wọ́n ń bọ̀ lẹ́kọ̀ọ́ nù, wọ́n ò mọ̀ bí kankan àwọn àbòkí. Ah, ó ga, kọ́lọ̀ ń ṣàánú wa. Ó dá ní báyìí, já mú ròyìn mi pọn o. Ìròyìn tá a mọ̀ mẹ́nu lé báyìí, ó mọ ní ti Very Dark Man àti Fùfú yìí o. Ó fẹ́ jọ bí ẹni pé Ọ̀rọ̀ tí wàá ń pèsè jẹ́, ó ti ń pakasọ. Very Dark Man bẹ̀rẹ̀. Wọ́n ní Very Black Dark Man ó béèrè fún ₦2.2 billion owó ìtanràn nílé ẹjọ́ tí Fùfúyìn tí ó gbé lọ. Wọ́n ní Fùfúyìn fẹjọ́ kan, ó fẹ̀sùn kàn án nílé ẹjọ́ gíga kan l'Àbújá. Ó ní kí ilé ẹjọ́ dá lẹ́kun láti máa pariwo orúkọ òun, pé kó sì san ₦1 billion, kó sì bọ́ sórí ẹ̀rọ ayélujára pé ó lè rawọ́ ẹ̀bẹ̀ sóhun, kó sì apology ní national newspaper mẹ́ta, pé ìgbà yìí lòun ó tó dáríjìn. Ṣùgbọ́n kàkà kí ewé àgbọ̀n rọ̀, líle ló tún lé sí o. Wọ́n ní kàkà kó dẹ̀ lára ọmọ ìyá àjẹ́, ó fi gbogbo ọmọ bóbìnrin. Ẹ̀yìn ìyá mi àkíní o. Very Dark Man tún wá gbé ìgbésẹ̀ mi ò tó ya gbọ́ ọmọ Nàìjíríà lẹ́nu. Wọ́n lòun náà bá ṣe counter charge pé òun náà gbé ọ lọ ilé ẹjọ́, pé ní tó ń ta ìṣẹ́ ẹ̀ kò bófin wò ló ṣe máa ta omi ìwòsàn, omi ìwòsàn 2,000 àbẹ́lò náà ló ń tà. Wọ́n sì ń order rẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Ń jọ pé wọ́n ní website àbí Jumia ni wọ́n ti ń order ẹ̀, pé èèyàn mélòó ló ti lò ó tó ti rí wòsàn, èèyàn mélòó ló ti lò ó tó ti kóríyọ, tó ti kógojá, tó ti rógolo, pé kó kó wọn wá kàn pàdé ilé ẹjọ́, pé wọ́n ti ń fi miracle dalẹ̀ láàmú jù. Àná lásìsó kan náà, pásítọ̀ kan tó mú fóònù dání tó lòun pe Ọlọ́run lórí Android. Àwọn kí ló kàn? Ẹ bá ń kọ́ sábẹ́ comment section lórí wọn ò tiẹ̀ ó tójú sú mi. N ò sì rí wọn bú. Àwọn gọ̀ǹgọ̀ súwèdìdà rẹ̀ tó ń tẹ̀lé wọn kiri, àwọn ni mo rí bú. Tó bá mọ burúkú lọmọ Very Dark Man yìí, òkò tí ẹ bẹ̀rù máa yìí rárá. Ẹni tó tóbi lọ́mọ ó dá ẹni tó lọ́n bá máa lò náà ní bó sọmọ kékeré lọ́lọ́run ó lò. Àní káwọn èèyàn tiẹ̀ fi gbọ́n Nàìjíríà. Àìmọye pásítọ̀ ló ń ṣerú nǹkan báyìí, àìmọye ìmáàmù, àìmọye àwọn ẹlẹ́sìn àbáláyé. Wá wẹsẹ̀, wá rẹsẹ̀, wá wẹsẹ̀, wá ra ọṣẹ, wọ́n ti jó plastic pọ̀ mọ́ra wọn. Ìyẹn ò sọ pé kò sí àwọn tó dáa, àwọn tó dáa wà o. Àṣà àwọn kọrin kan pé omi ló fi ṣe wòsàn, omi ló fi ṣe wòsàn, òkú alẹ́ àná dáa láyà. Àwa náà jẹ orí òkè. Bá a ṣe ń lọ látẹ̀dẹ̀ là ń bọ́ sí orí òkè Èrìò là ta omi fún wa ń bẹ̀, ọ̀fẹ́ láǹrà. Àwọn wòlíì kan náà wà lórí òkè yẹn tó yẹ pé àwọn ó pakasọ, àwọn oníbàràdà àwọn náà wà ń bẹ̀ o. Ṣùgbọ́n àwọn wòlíì gidi á máa kìlọ̀ fún ọ, mọ́ kọjá ààyè rẹ o, mọ́ rè bá wòlíì tó ọmọ o. Wòlíì orí òkè yìí wà o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n àwọn eléyìí ti wá kọjá ààyè wọn, wọ́n á tún ta omi lórí ẹ̀rọ ayélujára, 2,000 lọ́ọ́ rà lọ́ọ́ dà ẹ̀. Kọ́lọ̀ ń sànù wà ń yọ̀ǹda ẹ̀ nǹkan sọ́n fi yọ̀ǹda rẹ̀ sí. Wọ́n wá ní Very Dark Man ń jọ bẹ́ẹ̀ ni pé kò fẹ́ gbà fún wọn o. Wọ́n ní ṣùgbọ́n ilé ẹjọ́ ti dá lẹ́kun wípé kó yé dárúkọ Fùfú yìn mọ́, pé kó mọ̀ present case rẹ̀. Ń jọ bẹ́ẹ̀ ni pé ilé ẹjọ́ wà lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n Very Dark Man náà ní òun ò ní gbà. Àwọn agbẹjọ́rò wọn náà sọ̀rọ̀ tọ̀tún tòsì mọ́ bàbí kan jẹ́. Tí Fùfú yìí sọ̀rọ̀, tí Very Dark Man sọ̀rọ̀. Ẹ bá ń sá sílé agbára pápápá ká gbọ́rọ̀ lẹ́nu wọn. À ń bọ̀ wá. Ọjọ́ 7 náà fún Very Dark Man pé kó fi bẹ̀bẹ̀ o. Títí di ọjọ́ 7 wọn àmọ́ wò bóyá yóò bẹ̀bẹ̀ ẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò méjèèjì. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ lẹ́nu agbẹjọ́rò Fùfúyìn.
When there was a first order for status quo, he keeps coming before the social media just to continuously harass, just to continuously even and just to continuously drag. And that the court ordered for status quo. And the court restated it. So the defendant is actually running the risk of a contempt proceedings and a committal to prison.
Counterclaimant too, that is Martins Vincent Otse, who is also counterclaiming 2.2 billion naira in damages for breach of contract and deceit, also has a pending interlocutory application to also stop the Prophet Jeremiah Omoto Fufeyin and his church, Christ Mercy Land the Deliverance Ministry, from selling any regulated products without filing the proof of certification or registration of such products.
Wọ́n ní kékeré labẹ́ kéré o, kì í ṣe mímì fàdíyẹ. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ kékeré ni Martin Otse, gbogbo èèyàn mọ̀ lórúkọ ẹ̀, Very Dark Man ni wọ́n mọ̀ sí, ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ ribiribi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ti sọ pé bí NAFDAC gan ò bá dúró re, pé òun ó wọ wọn lẹ̀ tí wọ́n bá ṣiṣẹ́ wọn déédéé. Àyà gbé fún Very Dark Man. Ó dàbẹ́ ni pé àyà gan ó bẹ̀rẹ̀ sí ní ta omi báyìí o. Omi kí ni káyà mọ̀ ta? Ká pè ní omi àyà, omi tó máa ń reset ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìlọ́pọlọ ọmọ Nàìjíríà tó ń tẹ̀lé àwọn aláìlọ́pọlọ pásítọ̀ kiri. Omi tá àyà fẹ́ mọ̀ tànú àbí? Nítorí èmi ò rí irú tàwọn pásítọ̀ yìí rí o. Àwọn, ṣùgbọ́n èmi ò rí wọn bú. Àwọn dàda ń dídín dọ̀gẹ̀dẹ̀ lúná yìí tó ń tẹ̀lé àwọn lèmi rí bú. Ah, Jésù sunkún, Jesus wept. Wọ́n ní the shortest Bible verse nínú Bíbélì, òun ló kéré jù, verse tó kéré jù nínú Bíbélì nù, Jésù sunkún.
Jésù ò sunkún mọ́, torí àwọn eléyìí ò lè pa Jésù lẹ́kún. Jésù ó mọ̀ fi wọ́n rẹ́rìn báyìí ni pé àá, lẹ́yìn tí mo wá sáyé, tí mo sọ wípé mo kú fẹ́sẹ̀ yín, mo ti sanwó gbogbo ẹ̀, àtàìsàn, àtàrùn, àtàìní àti gbogbo ohun tẹ́ ẹ bá lè pè, mo ti sanwó ẹ̀, kẹ́ ẹ mọ̀ jẹ̀gbádùn ẹ̀ lọ ní ẹ tún wá lọ ń tún owó mi san. Yóò mọ̀ fi rẹ́rìn ni. Ìwòsàn, ó ti sanwó ìwòsàn, ó ti sanwó òṣì, ó ti sanwó ìpọ́njú, ó ti àwọn èèyàn gọ̀. Ẹ jẹ́ àpòǹbẹ̀ ọ̀njàre. Ẹni tó gbọ́n ni ó kọ́ ẹni tí ò gbọ́n. Lọ́pọ̀ ìgbà tẹ́ bá rí àwọn olówó, àwọn olórí tó ń yan àwọn ọmọ Nàìjíríà jẹ, wọ́n fi àwọn ọmọ Nàìjíríà fira wọn sí ipò ìyànjẹ ni. Ẹ jẹ́ àgbà báwọn àwọn ọmọ Nàìjíríà, wọ́n fi ara wọn sí ipò ìyànjẹ. Kò sẹ́ni tí ó rẹ̀sẹ̀ wèrè tí ò ní ìbù. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé òun náà ni ìròyìn àwọn kọ́sítọ̀mù, níbi tá a ti gbọ́ pé wọ́n ní ẹni tí ọwọ́ bá tẹ̀ pé ó ń gbèrè sí wọlé láti òkèèrè, láti orílẹ̀-èdè òkè òkun, wọ́n ló máa dára rẹ̀ lẹ́bi o, pàápàá jùlọ tó ń gbégbá orí ilẹ̀. Wọ́n ní lóòótọ́ ni ààrẹ ní kí wọ́n yọ owó duty kúrò lórí àwọn nǹkan oúnjẹ, nǹkan tẹnu oúnjẹ tí wọ́n ń gbé wọlé látòkè òkun. Wọ́n ní ṣùgbọ́n kì í ṣe bí tàwọn fàyàwọ́ tó ń gbé rice gba border o. Wọ́n ní tí ìjọba ti ti border pa, wọ́n ní wọ́n sọ pé wọ́n ti ṣí border o. Wọ́n ní border ojú ọ̀run wọ́n lòun ló wà ní ṣíṣí, ṣùgbọ́n torí ilẹ̀ wà ní títì pa yẹn, border orí ilẹ̀, pé abájọ tí Yorùbá fi ní ojú ọ̀run tẹ́yẹ fòtá ràn àyà ní òwe báyìí. Gbogbo nǹkan ló mọ̀ ń fẹ́ fòwe sí pé abájọ tí Yorùbá ó sì lọ, ó lọ. Ó ní abájọ tí Yorùbá fi ní ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapagúnra wọn. Wọ́n ní kẹrì mọ́ gbé ìrẹsì yín fò lójú sánmọ̀, kẹ́ mọ́ gbé gba orí ilẹ̀, wípé border pé mẹ́ta: ìkan orí omi, ìkan orí ilẹ̀, ìkan orí sánmọ̀. Wọ́n ní rice tí ò bá ti wọkọ̀ bàálù wọ Nàìjíríà máa fẹ́ sí ara rẹ̀ ní padà sí ibi tó ti ń bọ̀ ní o. Ṣe rí àwọn ọ̀rọ̀ tí àjà mọ́ lù ìgàn yìí mọ́ pa mí lẹ́rìn. Wọ́n ní àwọn ò fààyè gba ìrẹsì kó wọlé o, àfi àwọn báàgì kéékèèké pẹ́pẹ̀pẹ́ tán mọ́ tún dìhùn kéékèèké tí tó 50 kg, àwọn imported. Wọ́n ní ọ̀nà fààyè gbà pé àti àwọn nǹkan ohun tẹ́nu ń jẹ àti àwọn nǹkan ohun ọ̀gbìn bíi millet, bíi cowpea, bíi ẹ̀wà, nǹkan kan tán fẹ́ gbìn, wọ́n láwọn fààyè gbà, wọn ò sì ní gba owó duty lórí ẹ̀. Wọ́n ní jéró náà wà lára wọn. Wọ́n ní àwọn iléeṣẹ́ tó bá ń gbé àwọn nǹkan ìwọlé, wọ́n láti ní ìwé ẹ̀rí wípé àwọn ń san owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà láti nǹkan bí ọdún 5 sẹ́yìn ẹ̀, tí ì ṣe pé ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí sanwó orí o tẹ́rì mọ́ wá owó orí oṣù 2, oṣù 3. Wọ́n lẹ̀sìn gbọ́dọ̀ ló tẹlòmíì èyí tó orúkọ yín wà lórí ẹ̀ lẹ́lò. Wọ́n ní ẹ̀sìn mọ́ gbàgbé pé òpin máa dé bá owó duty tí ìjọba declare rẹ̀ yìí tó bá ti di December ọdún yìí. Wọ́n ní kẹ́ ẹ tètè kó owó tẹ́ ẹ bá fẹ́ kó wọlé báyìí o. Iléeṣẹ́ customs ló sọ bẹ́ẹ̀. Ṣàtìjíṣẹ́ àtìjíṣẹ́ tán rán wa o, àbọ̀rẹ́ o fẹ́yìn tàwa. Ó yá, ní báyìí, ìròyìn táwọn mẹ́nubà ó ń jọ bí ìwádìí pẹ́pẹ́pẹ́. Wọ́n ní èyí ni bí àwọn ẹ̀yà Júù wọ́n ṣe máa ń gba àtọ̀ òkú ọmọ wọn láti lè ní ọmọ láyé o. Ẹ̀sìn rántí òwe Yorùbá tó sọ pé àìní àrẹ̀mọ òye àgbà, pàápàá jùlọ ọba aládé. Wọ́n sì ní bákan náà ní ìran tó bá fẹ́ràn ọmọ bíbí, wọn ò ní fẹ́ kú àkúrun. Wọn ní torí iná kú ó fẹ́rú bojú o, ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ ẹ̀rọ pò. Wọ́n ní ohun tó ń ṣẹlẹ̀ rèé ní orílẹ̀-èdè Israel látìgbà tí Hamas ti ń kọlù wọn, tí ogun àpàpàǹdodo tó ti ṣẹlẹ̀, ogun àfọwọ́fà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti pàdánù àwọn géńdé ọkùnrin wọn sójú ogun, pàápàá àwọn tí ọmọ wọn jẹ́ ológun. Wọ́n ní púpọ̀ nínú àwọn ọmọ tó ń kú sógun náà ò níyàwó, débi pé wọ́n á ti ẹ̀ lẹ́bí lára bímọ, wípé wọ́n sì tì wọ́n lójú ogun torí wọ́n ń jà fún orílẹ̀-èdè wọn. Wọ́n ní èyí ló mú àwọn òbí wọn faramọ́ ìgbésẹ̀ kan tí wọ́n máa ń gba àtọ̀ lára àwọn òkú náà, tí wọn yóò sì wá obìnrin tí yóò bá wọn gbé oníbọn sì fi sínú wọn kí wọ́n tó pátápátá. Wọ́n gba àtọ̀ lára wọn, wọ́n bá sì gbé wọn dé ọsibítù. Èyí tán bá tètè dóòlà ẹ̀mí rẹ̀ tàbí èyí tán bá rí pé ó ti fẹ́ kú, pé ó ṣeé ṣe kó mọ̀ yìí bọ́, ó depend lórí bí ibi tádò olóró ti bà á lójú ogun, torí kì í ṣe ogun Hamas, kì í ṣogun kékeré o. Wọ́n ní àwọn òbí tó ń tẹ̀lé ìlànà yìí sọ pé ó máa ń jẹ́ ọ̀nà kan láti fi máa rántí ọmọ àwọn tó kú, táwọn ó sì mọ̀ rí wípé òun náà lọ́mọ láyé. Wọ́n ní nígbà tí ọmọkùnrin sójà kan, ẹni 20 ọdún kan, Reef, kú sójú ogun ní gúúsù Gaza, ìyẹn lọ́jọ́ 6 oṣù kẹrin ọdún 2024. Bàbá rẹ̀ Avi Arush kò gbọ́ nílé, ṣùgbọ́n bí Avi kò ṣe gbọ́ ikú ọmọ rẹ̀ tó, síbẹ̀ ara ń fún pé nǹkan aburú kan fẹ́ ṣẹlẹ̀, ogun mọ́ ni.
Ogun ò dá o. Wọ́n ní ṣùgbọ́n ọmọ rẹ̀ Rífù tó kú yìí, wọ́n ní kò ní ọ̀rẹ́bìnrin o lójú ayé ẹ̀. Wọ́n ní kò ní ọ̀rẹ́bìnrin kó tó kú débi tí yóò tiẹ̀ níyàwó tàbí ọmọ. Wọ́n ní àwọn tó wá túfọ̀ sọ fún bàbá rẹ̀ pé àwọn sì lè gba àtọ̀ Reef nígbà tó kú, bí bàbá rẹ̀ bá fọwọ́ sí i, tán bá fẹ́ kó lọ́mọ láyé. Wọ́n ní bàbá sì fọwọ́ sí i, ló bá sì ní ó dáa, ẹ bọ́ ń gba àtọ̀ rẹ̀ bó bá ṣe é ṣe, kẹ́ bá ń wá obìnrin tí ó bá gbé ọmọ òun. Wọ́n ní ètò náà sì wáyé, obìnrin kan gba àtọ̀ náà, ó sì fi bímọ tuntun làǹtìlanti tó di ọmọ ọmọ fún Harvey. Òun náà lẹ̀ ń wò lójú wòran yín. Technology ó ti lọ. Bí ò bá ṣe bẹ́ẹ̀, ogun ìbá ti pa gbogbo òlúrùn. Ogun wọn ni kọ́lọ́mọjà àrógun, ṣùgbọ́n n tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ìgan sí òjogun lọ. Ọlọ́run ṣàánú wa. Ó dá àwọn ẹja wọnú ìròyìn mi. Ìròyìn bíi méjì péré ló kù tá a mẹ́nubà ní ìsìn àní pẹ́. Eléyìí tá a mọ̀ mẹ́nubà ní ìsìn, ó ní ti ẹjọ́ tí wọ́n pàṣẹ kí wọ́n gbẹ́sẹ̀ lé dúkìá Emefiele oní mílíọ̀nù dọ́là 2 mìíràn. Ojoojúmọ́ náà ń gbẹ́sẹ̀ lé. Ní ọjọ́ wo ni a sì gbọ́ pé wọ́n gbẹ́sẹ̀ lé ogún rẹ̀? Wọ́n ń dìtẹ́tì ogún sí ni. Ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó wà nípìnlẹ̀ Èkó ti pàṣẹ pé kí ìjọba gbẹ́sẹ̀ lé mílíọ̀nù 2, $2.4 million, àwọn dúkìá mìíràn. Ẹ ti gbọ́, torí ẹ lè mọ̀ rò pé àṣẹ bí ìròyìn yìí, wọ́n tún ti gbẹ́sẹ̀ lé mi ní ìròyìn tuntun ni o. Wọ́n ní onídàájọ́ Akíntáyọ̀ Àlùkò ló gbé àṣẹ náà kalẹ̀ lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí lórí ẹ̀sùn jìbìtì tí àjọ tó ń gbógun ti ìwà àbàjẹ́ ní Nàìjíríà, EFCC, fi kan Emefiele. Lára àwọn dúkìá náà ní ti Prime Real Estate tó wà ní Lẹ́kì. Òun ló ní àti Ìkòyí Prime Real Estate ẹ mọ̀ nípínlẹ̀ Èkó. Gbogbo àwọn tó wá ra lébẹ̀ ń gọ́ tí bá inú o, àti pẹ̀lú ti iléeṣẹ́ ńlá kan tó wà lágbègbè Agbor nípínlẹ̀ Delta. Gbogbo ẹ̀yin diasporan, ẹ jẹ́ mọ́ sọ́ra. Ẹ wá ra lé Lẹ́kì, ẹ wá ra lé Lẹ́kì, ẹ ní mọ̀ páwọn tó kówó jẹ ní ọjọ́ tí ìdájọ́, ọjọ́ ìdájọ́ bá máa dé. Kí olódodo mọ́rẹ̀ ìpín nínú ìyà ẹlẹ́ṣẹ̀ o. Gbogbo àwọn tẹ́ ń mẹ́nu bá, gbogbo àwọn tẹ́ ń tẹnu àbùkù bá pé ó lè ní wọ́n ń kówó jẹ, imagine, ṣé irú Akpabio yẹn ni ò ní nílé ní Èkó, ní Lẹ́kì? Yóò ní, yóò ní dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́sìn ń ra lé ń bẹ̀, lẹ́ ń ra. Wọ́n ní estate tówó rówó wọn, kì í sowó lé, owó estate ni owó. Wọ́n lè kọ́ ìlú kan tán bá fẹ́ dá ìlú lẹ̀ níbi táwọn arábí kó ìwó owó jẹ tó. Wọ́n lè dá ìlú lẹ̀, odidi ìlú. Ẹ̀yin aláìṣẹ̀, mọ̀ pínú ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ o. Ẹ mọ̀ wádìí ohun gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ olè ara wọn náà sì rè, wọ́n ní forúkọ wọn bẹ̀ débi téèyàn mọ̀ pé àwọn náà ni. Wọ́n wàá mọ̀ pé estate kan ní ti Akpabio tàbí ti àwọn olórí olè, màá wá lọ ra lébẹ̀. Kò possible. Olódodo ìbá wọn, olódodo tí ò bá fẹ́ pinnu ìjìyà ẹlẹ́ṣẹ̀ yóò la ojú rẹ̀ lágbárí rẹ̀ tí gbogbo rẹ̀ ó dúró, tí ó mọ̀, tí gbogbo rẹ̀ ó múnádóko. Wọ́n ní wọ́n tún gbẹ́sẹ̀ lémi o. Wọ́n ní kan wà ní àdúgbò Akimu 17B, ilé 37, méjì ní wọ́n ní 17B, àdúgbò Akeem Odumosu, Lekki Phase 2. Wọ́n ní lẹ́kọ̀ọ́ wọ́n ti gbẹ́sẹ̀ lé o. Kò lè rí bákan náà mọ́ fún ọ̀gbẹ́ni tó bá tẹ̀wọ̀n dé, torí ó ti ń jọ bí ẹni pé léyìí ó ti súnmọ́ bèbè ẹ̀wọ̀n, yóò fi aṣọ péńpé roko ọba. Wọ́n ní agbẹjọ́rò EFCC Rotimi Oyedepo tó gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ nínú ẹjọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ FHC LMISC 50024 sọ fún ilé ẹjọ́ pé Emefiele ra àwọn dúkìá náà nínú owó tó kó jọ nídìí ìwà jìbìtì tẹ́lẹ̀ ńkọ́. Ṣé bàbá rẹ̀ lówó? Gbogbo kíní ló yẹ kán rè mọ́ wò. Bẹ́ẹ̀ bá tiẹ̀ irú Dangote ní ìsìn, bẹ́ẹ̀ bá máa fẹ̀sùn kankan kan Dangote, tẹ́ bá tiẹ̀ kọ́kọ́ wá dé ìdílé rẹ̀, ẹ mọ̀ pé àwọn ẹbí rẹ̀ lówó. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí, ọmọ òjọbẹ̀rí tí ń jápọ̀ àyà ni wọ́n. Lẹ́gbọ́n bá gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á tún yíbọ́, torí lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn fún ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn náà máa ń ṣe gìràgìrà jù, náà máa ń ṣe bí ẹni pé kò sọ́la, àwọn làwọn lọ́la. Wọ́n sì máa ń hùwà nù, gbéraga wọn times five ni. Nídìí èyí, ọ̀pọ̀lọpọ̀ wọn, bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ ìwádìí dé inú ẹbí wọn, àtàpátá dìde ọ̀pọ̀lọpọ̀ wọn. Ṣùgbọ́n wọ́n ti jẹ lọ lára àwọn ọmọ Nàìjíríà, wọ́n ti fowó ààbò ṣàbù lálejò. Ìròyìn tí ó wà mọ́ kẹ́yìn nínú gbogbo ìròyìn wa lónìí, ó ní ti ẹbí Mohbad tí wọ́n yarí fún arákùnrin gbajúgbajà òṣèré kan o, tí ó ní òun ṣàfẹ́ ṣe àyájọ́ ọdún kan tí Mohbad kú. Wọ́n ní àwọn ọ̀ránṣẹ́ o Yomi, wọ́n ní àwọn òràn Yomi Fábíyì ń ṣe o. Ẹbí gbajúgbajà òǹkọrin takasúfèé ní tí ikú rẹ̀ sì ń fa wuyewuye títí di àsìkò yìí, tó sì ń wá ìdí ikú tó pa Ìlérí Alọ́ba tí ọ̀pọ̀ mọ́ sí Mohbad, ti sọ pé àwọn kò rán ìlú mọ̀ọ́ká òṣèré tíátà ní Yomi Fábíyì níṣẹ́ ìgbésẹ̀ tó fẹ́ gbé. Wọ́n ní Àwọn kò lè fàyà gba àwọn ìwà tí kò bá bá òfin mu, nítorí pé ìdájọ́ òdodo ni àwọn ń fẹ́ lórí ikú ọmọ àwọn tó kú láìtọ́jọ́, wípé ìdájọ́ òdodo yìí ó ti tó àwọn láti fi ṣe àyájọ́ ìrántí rẹ̀, pé ìyún gan-an ó dùn kéèyàn fi rántí pé ah, Mohbad pàpà rí ìdájọ́ òdodo. Àwọn ẹbí rẹ̀ ó ní wọ́n lélẹ̀ á dùn máwọn ju kéèyàn kan wá gbé igbá. Ó wá ń jọ bí ẹni pé wọ́n fẹ́ máa fi orúkọ ọmọ àwọn gbowó, pé eléyìí tí ìkànnù wọn tó jóbìnrin tó pera rẹ̀ ní òṣèré orí ìtàgé, wọ́n lélẹ́yìí tó ṣenú ọ̀rọ̀ yìí ló pọ̀ jù wọn. Wọ́n láwọn ò gbà o. Wọ́n ní ní nǹkan bí agogo 5 kù ìṣẹ́jú 27 ìrọ̀lẹ́ ọjọ́rùú ọ̀sẹ̀ yìí ni Yomi Fábíyì kéde lójú òpó Facebook rẹ̀ níbi tí ń pe àwọn èèyàn jákèjádò àgbáyé láti jáde fún ìwọ́de ọdún kan ikú Mohbad. Àwọn èèyàn kan jókòó sínú yàrá wọn, wọ́n á bọ́ sórí ẹ̀rọ ayélujára, ìbáṣe Facebook, ìbáṣe Instagram, ohun tó ń play lórí wọn, script tó ń wà lọ́kàn wọn, wọ́n á kàn fi jáde. Àwọn tó lọ́mọ gan oògùn wọn gbọ́ bóun tiẹ̀ ṣe jẹ́nu ẹbí Mohbad. Wọ́n ní Yomi Fábíyì kọ síbẹ̀ pé lọ́jọ́ Ẹtì, ó tiẹ̀ ti mọ́jọ́, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún tí a wà yìí, gbogbo àwọn tó ń fẹ́ ìdájọ́ òdodo lórí ikú Mohbad yóò kórajọpọ̀ níwájú ilé ẹjọ́ coroner inquest tó wà nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ó ní ó wá sọ pé àwọn yóò tẹ̀síwájú láti fẹ́ fi akíkanjú àti àtìlẹ́yìn àwọn hàn fún ìdájọ́ òdodo lórí ohun tó ṣokùnfà ikú Mohbad. Ó láwọn ó béèrè fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí, ìdájọ́ àti ìgbẹ́jọ́ tí kò falẹ̀, gbígba gbogbo ẹ́sẹ̀tì tó jẹ́ tiẹ̀ fún mọ̀lẹ́bí rẹ̀. Ó sì make sense o. Bákan náà ni Fábíyì tún sọ pé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án, ṣùgbọ́n nígbà tó ti ṣèpele ìpele ọjọ́ báyìí nǹkan ó ṣẹlẹ̀, ọjọ́ báyìí, kí ló tó gun àwọn òbí rẹ̀ gbọ́? Ó kù díẹ̀ káàtó. Àwọn ó sì tún máa kóra jọ káàkiri àgbáyé láti bu ọlá fún olórin tó dolóògbé ọ̀hún, láti ṣe ẹ̀yẹ fún un nípa ẹ̀dùn ọkàn àwọn. Ẹ̀jẹ̀ kan sin ná, ẹ̀jẹ̀ kan sin kọ́mọ́rè ajá kí ẹ̀ mọ́ lọ́wọ́ Yomi Fábíyì. Àìmọye àwọn èèyàn, kì í ṣèwọ nìkan o ní ó jọ bí ẹni pé wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ igan kí Yomi tó sọ̀rọ̀. Àwọn kan máa fẹ́ lò láti fi gbowó. Ọlọ́run sì ti bùkún wọ Yomi Fábíyì tẹ́lẹ̀, Ọlọ́run sì ti bùkún ọ bá a ṣe gbọ́. Yomi Fábíyì, ọlá rẹ̀ ò ní rẹ̀yìn o. Ó wá káde rẹ̀ ńlẹ̀, ó ní aṣọ dúdú làwọn wọ̀ o, àwọn ò wá fi aṣọ ìkọ́pá funfun àwọn ò fi kọ́wọ́ táwọn ò fi gbà lẹ́sẹ̀. Ṣùgbọ́n agbẹjọ́rò mọ̀lẹ́bí olóògbé náà, Múnísọ́lá Òdùmọ̀ṣù, fi síta, ó ní àwọn kò fààyè gba ìkórajọpọ̀ láyìíká ilé ẹjọ́ lásìkò tí ìgbẹ́jọ́ bá ń lọ lọ́wọ́ láti lè gba àlàáfíà láàyè. Òdùmọ̀ṣù ló fi àtẹ̀jáde náà síta. Ó tẹ̀síwájú pé ṣùgbọ́n ṣá, wíwá sí ilé ẹjọ́ láti wá ṣe nǹkan wọ̀nyí yóò tún jẹ́ ìṣòro mìíràn. Wọn kò gbọ́dọ̀ pariwo. Ọ̀ràn wa ni pé wọn kò gbọ́dọ̀ dí ìgbẹ́jọ́ ilé ẹjọ́ lọ́wọ́ nínú èyíkéyìí ìgbésẹ̀ wọn. Bẹ́ẹ̀ sì nítorí a tún gbọ́ wípé new development update mi tó cast ní wípé wọ́n ní ilé ẹjọ́ ti gbà, wọ́n ti pàṣẹ fún coroner wípé kí wọ́n invite gbogbo àwọn tọ́rọ̀ ìkàn àti Naira Marley o àti Sam Larry o, gbogbo àwọn tí wọ́n ti yọjú sí coroner, wọ́n ní kàn wá sọtẹnu wọn, tó sì jẹ́ ìròyìn ayọ̀, ìròyìn gidi. Kò jù bá ń lọ. Gbogbo àwọn tó bá ti fẹ̀sùn kàn tán lọ́wọ́ sí kínní, bẹ́ẹ̀ náà là ń gbọ́ tí wọ́n ń sọ wípé oríṣiríṣi àwọn petition tí bàbá Mohbad ti kọ, wọ́n ní àwọn ọlọ́pàá ò dá sí i, wọ́n ní wọn gbégbèsè lórí ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni lẹ́yìn ìgbà tí ẹ̀gbọ́n Wùmí fúnra rẹ̀ yẹn, Kàrímọ́, tó jáde tó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ṣùgbọ́n nǹkan kan lèmi lérò, ṣé gbogbo àṣírí tí Kàrímọ́ ń tú yìí só ní ẹ̀rí rẹ̀? Ó ní Wùmí rè jí fóònù Mohbad níbi tí ẹ̀rí wà, ó ló ti lọ jí lọ́dọ̀ ìyá Mohbad. Ìyẹn wọ́n ti fi Sátidé gba Sunday lọ́wọ́ rẹ̀, kò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, kò mọ̀ nǹkan kan. Ó ní Wùmí lọ jí, ṣùgbọ́n só ní ẹ̀rí ẹ̀? Ebi ò ní ó ń parọ́ o. Inú ìfáàtì bó ṣe ń tú àṣírí yẹn ń dùn mọ́ gbogbo wa, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní ẹ̀rí ẹ̀ o, kó má yẹ kó nù sẹ́wọ̀n níbi òun gan accomplice lòun náà already. Ṣùgbọ́n kó ní gbogbo ẹ̀rí kinní yẹn o, gbogbo ẹ̀rí bó ṣe mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tó ní wọ́n jà lọ́jọ́ yẹn, wọ́n ṣe kinní kan, kó yá ní ẹ̀rí rẹ̀ o. Witness nìkan ò tó sí ẹ̀rí nínú irú ẹjọ́ yìí o. Bóyá fọ́tò ni, bóyá fídíò ni, bóyá ó ní code tí wọ́n lè fi sí cloud kìíní lọ́wọ́ tí Wùmí ti sọ fún un, àbí bóyá ó ní ọ̀rọ̀, ó ti gba ọ̀rọ̀ Wùmí lẹ̀ níbi tí Wùmí ti tú àwọn àṣírí kan fún un, kó náà kàn mọ́ jáde, kó wá gbé wa ń gógó, kó tú ta. Ó dà yín ẹlẹ́gbẹ́ mi, ibà àròyìn náà ni o, ibà gbé wọn débẹ̀, ibà kéde Yorùbá Nation, ibà gbé wọn débẹ̀, ibà wọnú wọn lọ. Ẹ kò ní jù wá lọ lórí ìròyìn lónìí, àmọ̀fẹ́lẹ́ ìṣe lọ, torí wọ́n ní ọ̀bẹ ní ìbẹ́sù àtẹ́lẹsẹ̀ àsìmọ́ ọbẹ̀ náà á padà wá láṣẹ Ọlọ́run Èdùmàrè, nítorí wípé Ọlọ́run ni, Ọlọ́run ló wà lẹ́yìn wa, kì í ṣàwa náà. Ẹ mọ́ wàá gbàgbé, ẹ bá ń pín kó kálé kó kakó. Ṣé mo gbé yín débẹ̀?
Ẹ bá ń kọ sábẹ́ comment section. A tún fi pàdé sayọ̀ nínú ìpàdé ọlọ́mọlẹ̀ ìtọ́lá. Bye gàrí o, bye bye.